Etí àtojú àti gbogbo ara wa, ọwọ́ ìdìbàjẹ́ kankan kò ní kàn án láṣẹ Èdùmàrè.
Àmín o.
Àgbọ́yé àti àgbọ́wọ̀ ni yóò jẹ́ fún àwa méjèèjì àtàwa àtẹ̀yìn. Ká má dènà pẹ́nu, káwọnú kókókókókó inú ìròyìn ọ̀hún láláì ní fi ojú àwọn aráalé sọ́nà ní ọ̀pẹ́ títí.
Yes, kẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí o. Àjọ NDDC ni wọ́n pín owó tó tó bílíọ̀nù 5 náírà fún àwọn obìnrin láti jẹ́ kí ìdàgbàsókè tó lọ́ọ̀rìn kó dé bá wọn. Lápá ibo ni ẹ ó gbọ́, ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn àkọ́kọ́ eléyìí tèmi náà ó ti mú yóò wà níbẹ̀ ni wọ́n ti jó di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ kan náà ní ẹ sọ ọ́. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú ADC wọn ò túnú kankan lára ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú Tinubu. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àwa eléyìí tí ẹ ń wò yìí, a wà ní ipò agbára láti kó owó ìlú mi bíi kàlòkàlò. Kì í ṣe wípé àwa sẹ́nítọ̀ yìí, kì í ṣe wípé nítorí owó la fi wà ní orí ipò wọn o, ṣùgbọ́n láti fi ara wa ṣe ìrúbọ fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ̀rọ̀ yìí? Akpabio ló fohùn lédè. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Ẹ má fojú di Tinubu, Ribadu òun náà ló ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn ẹgbẹ́ alátakò. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá fẹ́ lọ kàwé ní ilẹ̀ Gẹ̀ẹ́sì tàbí àwọn tó bá fẹ́ lọ ṣiṣẹ́, ìjọba orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ àti àgbékalẹ̀ ìwé ìrìnnà tuntun kan o tí wọ́n pè ní e-visa. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Kò sẹ́ni tó lè sọ pé òun lòun gbé Buhari wọlé lọ́dún 2015. Ta ló wí bẹ́ẹ̀? Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé àgbà sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ló sọ̀rọ̀ ohun. Ìwé ìròyìn Vanguard òun náà ni ìròyìn ọ̀hún ti jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo wà tí mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ó ṣe o, ìjàmbá ọkọ̀ kan ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn nígbà tí ọkọ̀ ńlá kan, típà ni wọ́n pè é, tó ṣèṣì rìfáàsì sí ojú òpópónà márosẹ̀ ló bá ṣe ìjàmbá ọkọ̀ fún àwọn ọkọ̀ míì tí wọ́n ń bọ̀ wá o. Ènìyàn méjì ló tẹrígbà sọ ní ìfọnáfọnṣu nígbà tí àwọn mẹ́sàn-án míì tí wọ́n farapa kọjá àyè. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà mo wà, nínú ẹgbẹ́ òṣèlú náà ni mo nínú ìròyìn àwọn olóṣèlú náà mo sì wà níbẹ̀ ni gómìnà Lawal ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé òun sì wà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà. Ìní ọmọ rárá ó ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn. Àwọn ṣọ́ọ̀bù márùn-ún ló fara kááṣá ìṣẹ̀lẹ̀ yìí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ẹ̀mẹ́ tí ìyọwọ́ wa kúò láwo ẹgbẹ́ òṣèlú PDP àná ni wọ́n pariwo síta wípé àwọn sì wà ń bẹ̀. Wọ́n ní àwọn náà sì wà lára àwọn ọmọ tí ń sọ nígboro ayé tí wọ́n sọ tán o. Ìwé ìròyìn Vanguard òun ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Vanguard lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Tinubu kò sọ pé kí n parọ́, bẹ́ẹ̀ ni kò sọ pé kí n sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí àwọn oníwèé ìròyìn kankan o. Èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ kọ́ o. Mínísítà fún ìròyìn àti ìfiléde Alhaji Mohammed Idri òun ni ó fohùn yìí léde o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde.
Fáyẹmí Oyèbánjí wọn ò ní fi ẹgbẹ́ òṣèlú wa sílẹ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ òṣèlú APC. Àní ẹ sọ̀rọ̀ òun. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ.
Ẹ wò ó, ẹ̀yin ènìyàn, ẹ fọkàn balẹ̀. Ìbò la fi sọ̀rọ̀ tá a fi yẹ àga mọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nídìí, kì í ṣe ọta àbọ̀n rárá là á lò. Àwọn wo ló sọ̀rọ̀ yìí? Àgbáríjọpọ̀ ẹgbẹ́ ADC ló fòun léde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Peter Obi náà ló ti sọ̀rọ̀ jáde o, tó sì ti fi ẹ̀rí rẹ̀ léde lára àwọn nǹkan tó pa òun àti Abacha pọ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àwọn òṣìṣẹ́ elétò ìlera àti àwọn tí wọ́n ń kọ́ àwọn tó fẹ́ di ògbóǹtarìgì onímọ̀ nípa ètò ìlera ní ẹ̀kọ́ ni wọ́n ti ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ yìí pé kí wọ́n san owó oṣù tí wọ́n jẹ àwọn àti àwọn owó àjẹmọ́nú míì tó tó mílíọ̀nù 3 náírà o Bí bẹ́ẹ̀ kọ́, gbèdéke ọjọ́ 15 péré la fún yín o. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni wọ́n ti jó di mímọ̀ wípé ilé ẹjọ́ náà ni ó ti sọ pé kí ọ̀kan lára àwọn ọmọ OPC kí wọ́n máa lọ sí ọgbà àtúnirọ̀ náà ò kó sì lọ jókòó bẹ̀ náà níbi gbà tí àgbéyẹ̀wò ọ̀rọ̀ lórí tí ó gbé wálé ẹjọ́ tí yóò máa tẹ̀sọ́ wájú látàrí pé kíni wọ́n ní wọ́n bá ìbọn lọ́wọ́ rẹ̀ náà wọ́n fi ní kó máa lọ sí ọgbà àtúnirọ̀ tó wà ní Ìkòyí ní ìlú Èkó kó sì lọ́ọ́ máa sinmi ń bẹ̀ náà.
Mo gbéra pọ́n báyìí, mo mórílẹ̀ ìpínlẹ̀ Anambra o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Anambra wọn kì í ṣe Fúlàní o, àwọn ẹ̀yà Ìgbò àwọn ni wọ́n wà nínú ìjínigbé ọ̀hún. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o, ẹnìkan tó jẹ́ Soludo ló fohùn yín lédè. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Lóòótọ́ ipa tí ọba Ọlákùlẹ́yìn tó kó lóòótọ́ ìgbà tó lò lóróyè ó kéré jọjọ o, ṣùgbọ́n ipa rẹ̀ òun náà ní fọ̀hún fún bàbá. Ta ló wí bẹ́ẹ̀? Abbas, ẹni tí ó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì ti sọ.
Àwọn kókó yìí àti kókó míì ni a máa mú wa ṣe etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. A ó sì máa wá gbọ́ ẹ̀dá kan, a ó tú yẹ́bẹ́yẹ́bẹ́ bí ìgbà tí adìrẹ tó bá ń tan ilẹ̀. Eléyìí náà là ṣe ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ kú ojúmọmọ ẹ̀yin ènìyàn yìí tó ń gbọ́ wa. Láṣẹ Èdùmàrè, ojú tí ẹ fi ń wò wá lójú òpó ayélujára, ojú ọ̀hún kò ní fọ́. Bẹ́ẹ̀ ni ojú wa yóò máa wòran ayọ̀ ni o. Inú wa yóò máa dùn, inú ò ní dùn wá. A ó sì máa ríre, a ó máa ríre, a ó máa ríre, etí wa yóò gbọ́re, ọwọ́ wa á fi gbáre mú. Bẹ́ẹ̀ ni ojú wa báyìí a ó fi ríre o. Láṣẹ Ọlọ́run aláwòrábí, ojúmọ́ tó mọ́ lónìí, ojúmọ́ ayọ̀ ni yóò jẹ́ fún gbogbo wa. Ojúmọ́ owó, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìlọsíwájú, ojúmọ́ ìfàlọ́wọ́sókè, a ò sì ní ṣe dádúró ní gbogbo ọ̀nà wa gbogbo. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A tún ti jọ gbóhùn ara wa, ẹ̀yin ń gbọ́ wa, bẹ́ẹ̀ ni àwa náà ń wò yín. Àwa náà sì ní ìgbàgbọ́ wípé ẹ̀ ń gbọ́ wa nílé, wípé àwa náà a wà lálàáfíà ń bì, ẹ̀yin náà ẹ sì wà ní àlàáfíà ara tó péye. Àlàáfíà ara wa kò wá ní di fíafíà láṣẹ Èdùmàrè. Ohun aburú kan kò sì ní ṣẹlẹ̀ sí yín. Ìkànnì CP 9.1 FM lẹ́ní àǹfààní láti máa gbọ́. Ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí, bọ́yá ẹ̀yin bọ́yá ó ṣeé ṣe kẹ́yìn ó máa gbọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́. Ìlú òkè ò láwà tá a ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún yùmùyùmù ṣé ti gbogbo ọmọ ẹ̀dá aráyé. Kámádé nàpẹnu abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ ní orúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá láǹfààní láti máa gbọ́ wa wò wá fún tàárọ̀ yìí o. A kí yín káàbọ̀ sí ìkànnì alára àgbà yìí dá ìkànnì CP 9.1 FM, ìkànnì eléyìí tí ó ń lọ ní iwájú tí àwọn ẹlẹgbẹ́ tí wọ́n ti ń tẹ̀lé lẹ́yìn. Ìlú òkè ò la fi kalẹ̀ sí ìjọba ìbílẹ̀ Kájọlà, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà lórílẹ̀‐èdè Nàìjíríà, orílẹ̀‐èdè Nàìjíríà la wà nílẹ̀ adúláwọ̀, ilẹ̀ adúláwọ̀ la wà láàrin gbùngbùn àgbáńlá ayé o. A kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò eléyìí tí a pè ní Àjímúná ròyìn. Àjímúná ńlá pè é, ẹ̀bẹ́ náà ti mọ̀ pé tó bá ti di aago 7 òwúrọ̀, òun náà ni a máa ń gbé àjímúná dé. A ka àjímúná lẹ́yìn ìgbà náà, a tún wá bọ́ sí abala eléyìí tí a pè ní fìjìláńtẹ́. Níbẹ̀ lẹ́yìn ó ti máa sọ àwọn nǹkan eléyìí tí ó bá mẹ́hẹ̀ tẹ́ ẹ fẹ́ jẹ́ kí ìjọba ìbílẹ̀, ìpínlẹ̀ àbí àpapọ̀ eléyìí tí ẹ fẹ́ jẹ́ kí wọ́n mójútó. Òun náà la fi ń kí yín káàbọ̀ láàárọ̀ yìí sórí àkọ́tún ètò náà. Ẹ̀yin ẹ kàn jókòó káwa ó sì jọ ṣe ètò ọ̀hún. Bẹ́yìn náà bá sì ti ń lọ ibiṣẹ́, ẹ máa lọ ibiṣẹ́, ẹ̀rọ àgbáyé earpiece ẹ gbà méjì, ẹ má wàá ti méjèèjì bọ etí o, ẹ rọra lo ẹyọ kan kẹ́ ẹ yọ kejì lẹ̀ kó má di pé mọ́tò mọ̀ hàn ẹ̀ ní gbọ́. Ẹ máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ dè wẹ́rẹ́ nínú ilé epo tẹ́ ẹ ti ń gbọ́ wa lónìí, ilé epo yín ò ní jóná o. Ilé tẹ́ ẹ ti ń gbọ́ wa lónìí, ilé yín ò ní dàrú. Ẹni ọ̀nà tẹ́ ẹ wà lójú ọ̀nà náà, ọ̀nà yín ò ní dàrú lágbára Ọlọ́run. Ètò ọ̀hún náà làwa gbé báyìí jókòó. Ọ̀làǹrẹ̀wájú Álímì ló kọ tèmi ò, ẹ kú kalẹ̀.
Ẹ jókòó, ẹ fàpèrè tẹ́dí káwọn náà kíní ọ̀hún láláì ní fà kókò ṣòfò lábẹ́ bó ṣe lè wù kó mọ. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn àjọ NDDC ni wọ́n ti taari owó kan o sí àwọn obìnrin láti ṣe àtìlẹ́yìn àti ìkúnlọ́wọ́ fún wọn, láti rọgùn sí wọn lápá kí wọ́n lè dúró déédéé láti má máa wojú kó tó di pé wọ́n ó jẹun o. Àwọn àjọ NDDC ni wọ́n ti ṣe ìgbélárugẹ àti ìkúnlọ́wọ́ fún àwọn obìnrin ní apá Niger Delta Láti ṣe àtìlẹ́yìn tó lọ́ọ̀rìn fún gbogbo àwọn obìnrin tí wọ́n kẹ́kọ̀ọ́ tí wọ́n sì ní àfojúsùn lórí nǹkan tí wọ́n yàn láàyò láti máa ṣe ni wọ́n taari owó yìí sí. Owó ọ̀hún ló tó bílíọ̀nù 5 náírà gẹ́gẹ́ bí owó àtìlẹ́yìn. Àwọn obìnrin yìí ni wọ́n sọ yìí pé wọ́n ti ń kẹ́kọ̀ọ́ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n àsìkò ti tó báyìí láti rọgùn sí wọn lápá láti fi owó ṣàtìlẹ́yìn fún wọn. Nínú ọ̀rọ̀ kan tí adarí àgbà fún àwọn àjọ NDDC ọ̀hún tó fi síta, ìyẹn olóyè Samuel Ugwu, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ ní ìgboro ayé wípé eléyìí ló wà nínú àtìlẹ́yìn tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ní lọ́kàn láti ṣe, tí ààrẹ tó sì fẹ́ kí gbogbo àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn obìnrin, kí wọ́n ó dúró déédéé, kí wọ́n sì má máa wojú kó tó di pé wọ́n ó jẹun tàbí kí wọ́n máa ṣiṣẹ́ kò tọ́, iṣẹ́ tó lè kó ìdójútì àti ìbàlórúkọjẹ́ bá wọn àti ìdílé wọn. Eléyìí ni ààrẹ Tinubu ló ní lọ́kàn tí ó fi gbé irú ìgbésẹ̀ yìí. Ó wá ké sí àwọn obìnrin ní apá Niger Delta wípé kí wọ́n gbájúmọ́ iṣẹ́ ọ̀gbìn àti iṣẹ́ àgbẹ̀, torí pé iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì mà tí ì pé, àti wípé o àgbẹ̀ lọ́ba, ọba gan ni àwọn àgbẹ̀ tó ń jẹ́ bá sì ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ó ké sí wọn lọ́tùn, ó ké sí wọn lésì, ó fi owó ẹ̀ mọ́, ó fi mọ́mọ́ wọn létí wípé ẹ gbájúmọ́ iṣẹ́ ọ̀gbìn àti iṣẹ́ àgbẹ̀ kí oúnjẹ kó lè sùn yín bọ̀. Ìwé ìròyìn The Nation ló dé ìròyìn náà jáde, ẹlẹ́mukẹyẹ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn àkọ́kọ́ eléyìí tèmi ò mú o láti inú ẹgbẹ́ kan eléyìí tí wọ́n kóra wọn jọ tí wọ́n wà ní ìpínlẹ̀ Ondo. Òun náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú ADC eléyìí tí wọ́n kóra wọn jọ yìí, wọn ò ní túrun kankan o láti jẹ́ kí ààrẹ Bọ́lá Tinubu kó wọlé lẹ́lẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn ẹgbẹ́ kan eléyìí tí wọ́n fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ondo, Grassroots Movement for Tinubu GMT, òun náà ni wọ́n mọ̀ sọ̀rọ̀ léde lánàá òde yìí tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé lóòótọ́ ni o, ìmọ̀ tí ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC tí wọ́n ń kó jọ láti jẹ́ kí wọ́n lé ààrẹ tó wà lóróyè lọ́wọ́ yìí, ààrẹ Bọ́lá Tinubu, kúrò ńbẹ̀, wọ́n ní ìwọ̀n wọn ọ̀hún kò ní í jọ o. Àwọn ẹgbẹ́ ọ̀hún náà ni wọ́n jẹ́ ó di mímọ̀ wípé ẹgbẹ́ tí wọ́n kóra wọn jọ yìí, lára àwọn náà láti rí ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tí wọ́n padà di tọ̀tẹ̀, tí wọ́n wá kóra wọn jọ, tí wọ́n wá jọ dúró sábẹ́ àsíá kan, ẹgbẹ́ òṣèlú PDP, àwọn igun kan lẹ́gbẹ́ òṣèlú APC àti àwọn kan láti inú ẹgbẹ́ òṣèlú SDP, òun náà ni wọ́n kóra wọn jọ. Lára àwọn la tún ti rí ẹni tí ó ti jẹ́ aṣòfin ní ìpínlẹ̀ náà rí, Ọ̀nàrẹ́bù Bọ̀dé Ayọ̀rìndé. Wọ́n wá ṣe àpèjúwe ìkóra wọn jọ ọ̀hún gẹ́gẹ́ bí ìkórajọ ọ̀tẹ̀ lélẹ́yìí tí wọ́n fi fẹ́ gbìmọ̀ pọ̀ láti lé ìṣèjọba eléyìí tí ó wà lóróyè láti lé kúrò. Nígbà tí ó ọ̀rọ̀ jáde láti ẹnu àwọn tí ó jẹ́ adarí fún àwọn ẹgbẹ́ GMT ọ̀hún, Oyèwámidé Òjó, nígbà tó ń sọ̀rọ̀, oúnjẹ ó di mímọ̀ wípé ẹ wo àwa ti rí wọn, wọ́n ní àwọn náà kọ́ yìí láwọn tó jẹ́ pé a mọ̀ wọ́n dáadáa, wọ́n ṣe máa ń sojú eku ni wọ́n mọ̀ ṣe tẹ́yẹ̀. Ó sọ̀rọ̀ nípa ẹni tí ó jẹ́ aṣíwájú lára àwọn ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ náà, Bọ̀dé Ayọ̀rìndé, tó sì tún ti fi ìgbà kan rí lọ jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ebi wọn jọ wà ń bẹ̀ nígbà tí wọ́n jọ ń ṣe ẹgbẹ́ PDP ńgbà náà ni. Àsìkò yìí òun náà ni ó ti wá gbé ilé tiẹ̀ ló gbé kó ń bẹ̀, tó sì gbọ́ gbé sí inú ẹgbẹ́ òṣèlú ADC. Ẹ̀yin èèyàn, ẹ má tẹ̀lé ẹnu ẹnu ni wọ́n lẹ́gọ̀fà búkúbúkú eléyìí tó ju tòkójà lọ, òun náà ni wọ́n fẹ́ máa lò fún yín. Ẹ̀yin ni ẹ má tẹ̀lé o, tẹ́ ẹ bá ti tẹ̀lé, ẹ wo ẹgbẹ́ òṣèlú tí ó jẹ́ pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá gọ̀ ni wọ́n gọ̀, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹ̀yẹ kànjẹ́ ó dọdún 2027, ẹ rí ibi tí àwọn èèyàn tí wọ́n ó tò sí ẹgbẹ́ ọ̀hún wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ṣùgbọ́n àwọn ìròyìn Nigerian Tribune òun náà ló kọ́ tẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Dúró dè mí lọ́dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n ń kóra jọpọ̀ wọn o.
Yẹ́sìkẹ̀ yẹ́sìkẹ̀.
Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ máa wo bàbá níran, á yẹ àga mọ́ nídìí lọ́dún 2027, kì í ṣe ọta ìbọn láòlò, ṣùgbọ́n kí láì fi sọ̀rọ̀ ìbò. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ African Democratic Congress ADC ni wọ́n ti fohùn léde o lánàá ọjọ́rú wípé ẹ máa wo ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu níran lásìkò tá a wà yìí, àwọn tí ń ta á dì, bẹ́ẹ̀ ni àwọn ti gbárajọ pọ̀, àwọn sì ti dúró gírígírí lórí ẹsẹ̀ àwọn Kì í ṣe ọta ìbọn làwọn ó lò bí kò ṣe àtàǹpàkò làwọn ó fi di ìbò, tí àwọn sì fi ọ̀pọ̀lọpọ̀ ìbò ọ̀hún làwọn ó fi lé ààrẹ Tinubu kúrò lórí àga ọlá. Nínú ọ̀rọ̀ kan tí wọ́n fi síta lánàá ọ̀hún, èyí tó gba títí ọwọ́ akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún síta, ìyẹn Bọ́lájí Abdullahi. Abdullahi ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ nígbà tó ń sọ̀rọ̀ wípé agbẹnusọ fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, òun ni ó ti kọ́kọ́ fi ọ̀rọ̀ kan síta lójú òpó ayélujára Twitter rẹ̀ wípé o àwọn ẹgbẹ́ òṣèlú ADC wọ́n ti ń kórajọpọ̀ láti yẹ àga mọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nídìí, ṣùgbọ́n ìmọ̀ wọn kò ní jọ. Ṣé ìmọ̀ tún ìmọ̀ jọ, ìmọ̀ ẹni nìkan kì í dọjú alẹ́? Ó ní irọ́ ni wọ́n pa, wọ́n ní wọn ò lè yẹ àga. Ṣùgbọ́n nígbà tí Bọ́lájí Abdullahi tó ń sọ̀rọ̀ tiẹ̀, ó ní àà ó ti mọ̀ wípé ìṣèjọba ọ̀gá rẹ̀ kò dúró déédéé, fún ìdí èyí àwọn ò ní bá yín rojọ́ púpọ̀, ṣùgbọ́n ìbò ọ̀pọ̀lọpọ̀ ìbò láfi lé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kúrò lórí oyè. Ó ní kò sí ọ̀bọ kan nídẹ̀rì mọ́, gbogbo ọ̀bọ ni wọ́n ti gbọ́ tí wọ́n sì ti ń jẹ fried rice. Fún ìdí èyí ẹ lọ fọkànbalẹ̀ yín ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìbò láfi lé kúrò lórí àga. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹ̀mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Níbẹ̀ ni ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé àgbà sí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló ti sọ̀rọ̀ tó ti jó di mímọ̀ wípé lọ́dún 2020, lọ́dún 2015 kò sẹ́ni tó lè sọ wípé òun lòun dágbé Buhari wọlé o. Tẹ́nìkan bá ń sọ bẹ́ẹ̀, ẹ sọ pé kó yéé sọ bẹ́ẹ̀ mọ́. Akọ̀wé àgbà ìyẹn fún ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ìṣèjọba ààrẹ Muhammadu Buhari nígbà tó wà lóróyè, ọ̀gbẹ́ni Boss Mustapha, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ léde lánàá tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo, kò sí ẹnìkan eléyìí tí ó lè sọ pé ó kọ òun báyìí, òun náà ni Buhari ló fi wọlé lọ́dún 2015. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò pàtàkì kan eléyìí tí wọ́n ti ń ṣe ìfilọ́lẹ̀ ìwé ìyẹn lánàá òde yìí, níbẹ̀ náà ló ti ń sọ̀rọ̀ níwèé tí ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì ìyẹn sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lánàá náà, ìyẹn ní Garba Shehu, eléyìí tí ó gbé kalẹ̀. Níbẹ̀ ni akọ̀wé àgbà nígbà kan rí ọ̀hún ló ti jó di mímọ̀ wípé ẹ wo ó, àwọn tí ń sọ wípé ẹnìkan dondo báyìí òun ló gbé Buhari wọlé, ó ní irọ́ ni, kò sí ń tọ́jọ́. Ó ní gbà náà, ǹjẹ́ yín rántí pé ó mọ̀ tó ó lé ní mílíọ̀nù 12 ìbò eléyìí tí ó gbé Buhari wọlé nígbà náà? Kẹ́nìkan wa máa sọ wípé òun nìkan sọ òun náà ni òun gbé Buhari wọlé, ó ní bo la ti ń sọ bẹ́ẹ̀. Nígbà tó sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sọ náà ló fi ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn kan ní ẹ̀ ń sọ pé ẹ wo ó, nígbà tí Buhari tí ó fi wọlé gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2015, ebá kan náà ṣiṣẹ́ takuntakun ńgbà náà. Ó ní ẹnìkan yẹn tẹ́nìkan tá ń wò ó kèé jẹ́ àwádé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun náà sowọ́ papọ̀ wípé ẹ wo Buhari la fẹ́, Buhari náà la sì dìbò fún. Gbogbo tí àwọn kan tí wọ́n wá ń sọ̀hún wípé ẹ wo ẹnìkan báyìí, ẹnìkan báyìí tẹ́ ẹnì kò sẹ́nì kankan eléyìí tí ó gbé Buhari wọlé bí ó ṣe pé ìbò làwọn èèyàn fi ìbò 12 million ìbò ó wà nàgàrí àbí. Ó ní kò sí nǹkan tọ́jọ́ o, ìbò ló gbé Buhari wọlé, ẹnìkan kọ́ òun náà ló gbé Buhari. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn yìí o. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lérò wípé àwa tá a wà ní ilé ìgbìmọ̀ asòfin àgbà, àwọn senators, nítorí owó la fi wà ń bẹ̀ wọn. Rárá o, àwa máa ń ṣe ìfira ẹni jìn àti ìfira ẹni rúbọ fún ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà kó lè dúró déédéé. Èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbètẹ́kọ̀ o, Akpabio ló kẹhùn sọ̀rọ̀. Ṣé àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré? Tọ́lọ́run bá rí ọ, jẹ́ kí ènìyàn náà kórè ọ. Ìdí rèé tí abẹnugan ilé ìgbìmọ̀ asòfin àgbà Godswill Akpabio tó fi kẹhùn sọ̀rọ̀ wípé àwa sẹ́nitọ̀ kì í ṣe nítorí owó la fi wà ní ipò tá a wà yìí, ṣùgbọ́n à ń ṣe ìfara ẹni jìn àti oríṣiríṣi àwọn ìrúbọ láti jẹ́ kí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà kó dúró déédéé àti láti jẹ́ kí àwọn ìran tí ń bọ̀ kí wọ́n gba afẹ́fẹ́ àlàáfíà. Nínú ọ̀rọ̀ tí Akpabio sọ lánàá òde yìí nígbà tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà ọ̀hún tí wọ́n ń jókòó foríkorí fi kùn lókun, tí wọ́n ń ṣèpàdé, tí wọ́n sì ń tẹ́ pẹpẹ àbá kan láti yí àbá tó ní ṣe pẹ̀lú iní ọba padà, èyí tí alága Fún àwọn ọmọ ìgbìmọ̀ lórí ohun àmúṣagbára, ìyẹn Ẹniyani Àbárìbè, òun ni ó ṣe onígbọ̀wọ́ àbá ọ̀hún láti ṣe àtúnṣe sí ìwé òfin àti àbá tó ní ṣe pẹ̀lú ìní ọba tọdún 2023. Nínú ọ̀rọ̀ náà níbẹ̀ ni Godwin Akpabio ló ti ṣàlàyé wípé àwọn ènìyàn, àwọn ará ìlú, wọ́n tiẹ̀ lérò wípé nítorí owó làwa sẹ́nítọ̀ la fi wà níbí yìí. Ó ní rárá o, ṣùgbọ́n a fi ara wa jì àti oríṣiríṣi ìlàkọjá àti ìrúbọ ni à máa ń ṣe láti jẹ́ kí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà kó dúró déédéé. Tẹ́ ẹ bá ní lọ́kàn tàbí tẹ́ ẹ bá ń rò ó wípé nítorí owó la ṣe wà níbí yìí, ó ní rárá, kì í ṣe nítorí owó. Ó ní a gbọ́dọ̀ ṣe ìgbésẹ̀ tó lọ́ọ̀rìn lórí ọ̀rọ̀ iní ọba, nítorí pé láìsí iní ọba kò ní sí ìdàgbàsókè tó lọ́ọ̀rìn, ìdàgbàsókè nípa ìdásẹ́sílẹ̀ kò ní sí láàrin ìlú. Ṣùgbọ́n tí ní ọba bá ti dúró déédé, àwọn olókòwò ńlá, olókòwò kéékèèké wọn ò lè wá láti wá da iṣẹ́ kalẹ̀, nítorí wípé ìní ọba tí wọ́n ó ṣàmúlò rẹ̀ ó ti wà ní sẹpẹ́. Ó ní ìní ọba ó dàbí tàgìrì, láìsí tàgìrì àwọ̀ òwu. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde, ẹlẹ́mukẹyẹ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló ti jáde ò ní ọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ló sì ti wá o, níbi tí wọ́n ti ń jó di mímọ̀ wípé ẹ̀ẹ́mẹ́ẹ̀tì ìkọ́ ọkọ̀ wa kú ò lára àwọn tí ó jẹ́ olùjíde tí ó sì jáwé olúborí o. Dídákẹ́ tí ẹgbẹ́ òṣèlú PDP dákẹ́ kéé máa ṣe tó jò, àwa àmọ́ ń tún nǹkan kan sí lọ́mọ̀ ni. Ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni wọ́n sọ ọ̀rọ̀ ọ̀hún jáde o. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP òun náà ni wọ́n ti sọ̀rọ̀ jáde tí wọ́n sì ti ń jẹ́ di mímọ̀ wípé ẹ wò ó gẹ́gẹ́ bí àwọn kan bí wọ́n ti ń gbé káàkiri wípé ó mọ̀ títàn fún ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní kò sí ń tọ́jọ́ ọdún 2027 ìpadàbọ̀ Abidjan òun náà ní ọjọ́ o. Ẹni tí ó jẹ́ igbákejì igun àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú náà, Timothy Ọ̀sàdọ̀lọ́ náà ló sọ̀rọ̀ ọ̀hún tó sì ní ẹ má lọ rò ó wípé bóyá ó ti lọ ìyẹn fún ẹgbẹ́ òṣèlú PDP. Nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníwèé ìròyìn Vanguard nílùú Àbújá lánàá òde yìí, níbẹ̀ ló ti ń jẹ́ òdi mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP tẹ̀ ń wò yìí ó mọ̀ sí dúró kórì. Ọ̀sàdọ́lọ́ ó ń jẹ́ òdi mímọ̀ wípé dídákẹ́ eléyìí tẹ́ rí tí ẹgbẹ́ òṣèlú PDP dákẹ́ kẹ́ mọ̀ ṣe tó jò ẹrù jàkọ́ òun ló sì ń ba àwọn o, bí kò ṣe pé àwọn nǹkan kan wà eléyìí tí àwọn ń mójútó ní àbẹ́nú. Ó ń jẹ́ òdi mímọ̀ wípé ẹni tí ó jẹ́ alága fìdíhẹ́ fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Umaru Damagum, ó ní iṣẹ́ takuntakun náà ní máa ń ṣe. Ó nítorí pé gbogbo àwọn ìpínlẹ̀ tó wà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà òun náà ní Damagum bí ṣe ń lọ òun náà ní ń bọ̀ látàrí pé kíni, nítorí kí àlàáfíà kó lè jọba, òun náà ní Damagum ló ń bá káàkiri o. Ó wá ń jẹ́ òdi mímọ̀ wípé fún àwọn kan tí ń sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti á wá dẹ̀sìn inú ìwé báyìí tí ò lè dá sáré, ó ní rárá o, ẹ̀sìn lẹ̀mọ̀ níwọ̀n, kódà ajá afọ́ ni wọ́n gbéra ju nǹkan kan lọ. Ó nítorí pé nǹkan kan wà tí àwọn ń tún ṣe lọ́wọ́ tí ò tí ì yẹ kó kan àwọn èèyàn. Ẹ mọ̀jà wa parọ́ tán ara wa jẹ. Níjẹ́ yìí mọ̀ wípé bí ọjọ́ ṣe ń gorí ọjọ́ tó sùn gorí oṣù, òun náà làwọn èèyàn tuntun tuntun ni wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ máa bí ọ, if you don't know before, now you know. Ó ní ẹ wo bẹ́ẹ̀ ṣe ń wo ohun ẹgbẹ́ òṣèlú PDP tẹ̀ ń wò yìí, akàndákẹ́ ní nítorí pé àgbá tó lómi inú yóò ra pa lọ́lọ́ ni. Sẹ́yìn ráwọn tí ń pariwo kò sómi ń bẹ̀ ni. Ó ní tó bá tó àkókò eléyìí tí ẹ rí i pé ẹgbẹ́ òṣèlú PDP á sọ wá di báràkà ni, á wà di báràkà mọ̀ ìyá lu wọn lu wọn lu wọn. Tá ẹ wo ẹgbẹ́ òṣèlú PDP àní ẹ̀ ń sọ̀rọ̀ pẹ̀lú alẹ̀. Tẹ́ ẹ bá wo ìwé ìròyìn Vanguard, òun náà ló gbé ìròyìn ọ̀hún jáde.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yé o. Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá fẹ́ lọ kàwé ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì tàbí àwọn tó bá fẹ́ lọ ṣiṣẹ́, ìjọba orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ àti àgbéjáde ìwé ìrìnnà tuntun kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní e-visa fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn tó bá fẹ́ lọ ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ìjọba orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ti fi ohùn léde o, tí wọ́n sì ké ìbò sí pẹ̀lú aago lọ́wọ́ gbangangbangangbangbangan sí gbogbo etí àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tó fẹ́ ta kọ́sọ́ lọ kẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì pẹ̀lú àwọn tó bá fẹ́ lọ ṣiṣẹ́. Wọ́n ní ìwé ìrìnnà tuntun kan ni àwọn yóò máa ṣe àmúlò rẹ̀ báyìí, e-visa ni wọ́n sì pè é. Wọ́n ní kinní ọ̀hún yóò gbéra sọ bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 oṣù keje ọdún 2025 tí a wà yìí. Wọ́n ní kò ní sí wípé wọ́n máa mú pásípọ̀tì wọn lọ sí ẹ́mbásì láti lù ú ní òǹtẹ̀pìnrà Tàbí láti lẹ ìwé pélébé kan mọ́ tí wọ́n ń pè ní stíkà o. Wọ́n ní ó ti kọjá. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n bá ti fi orúkọ sílẹ̀ ṣáájú ọjọ́ 15 tàbí àwọn tó bá tún fi orúkọ sílẹ̀ ní ọjọ́ 15 sí iwájú sí, wọ́n ní báyìí wọn ò ní máa lẹ stíkà mọ́ ara pásítọ̀tì wọn mọ́, ṣùgbọ́n e-visa wọ́n ní lórí ayélujára ni wọ́n ti fi orúkọ sílẹ̀. Ẹni tí wọ́n bá sì ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ayélujára tó ti tẹ̀lé gbogbo ìlàkalẹ̀ àti ìgbésẹ̀ tí wọ́n là kalẹ̀ láti gbé, ó ní tí ẹni náà tó bá ti yan yọ tó perégedé tó fi gbọ̀rọ̀ jẹ́ka, wọ́n ní àwọn yóò fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí àti bí gbogbo ẹ̀ yóò sì lọ lórí ẹ̀rọ àti lórí òpó ayélujára náà ni onítọ̀hún yóò ti mọ̀ wípé òun ti lè ta kọ́sọ́ bọ́ sí òkè òkun ní ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́hùn-ún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ó wà nínú ìwé ìròyìn Punch. Àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ nìkan àti àwọn tó fẹ́ lọ ṣiṣẹ́ ni ọ̀rọ̀ yìí ń báwí. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde, ẹlẹ́mukẹ́ yẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Níbẹ̀ ni gómìnà Lawal ẹgbẹ́ òṣèlú PDP ó náà mo sì wà. Gómìnà Lawal ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí àwọn èèyàn kí wọ́n gbé ìròyìn eléyìí tí ọlẹ́sẹ̀ ńlẹ̀ kí wọ́n máa gbé sí i létí o, wípé èmi ti ṣetán tí mo fẹ́ kú o nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní kò sí ń tọ́jọ́. Gómìnà ìpínlẹ̀ Zamfara, gómìnà Dáúdà Lawal, òun náà ló mọ̀ ti gbé ìròyìn kan jáde tó ń jẹ́ ó di mímọ̀ wípé ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ àwọn ìròyìn kan nígboro ayé wípé àwọn kan wọ́n ń tò mímọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tàbí African Democratic Congress ADC, wọ́n ní níṣe ni mo fẹ́ darapọ̀ mọ́ wọn. Ó ní kò sí ń tọ́jọ́ rárá o. Ṣé mo ní ẹgbẹ́ òṣèlú PDP ṣé mo ló ti sú mi ni? Nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí móhùnmáwòrán níbi ètò kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ lórí móhùnmáwòrán ọ̀hún, gómìnà Lawal òun náà ló ń jẹ́ ó di mímọ̀ wípé àhesọ ọ̀rọ̀, ó ní àhesọ ọ̀rọ̀ lásán ni. Ó ní àkọ́kọ́ inú mi dùn wípé ẹ̀yin tẹ́ ẹbí mi ń béèrè yìí náà ẹ sọ pé ẹ gbọ́ àhesọ wípé ẹgbẹ́ òṣèlú PDP àti ADC àbáwọn ẹgbẹ́ kan wọ́n máa fẹ́ kí n darapọ̀ máwọn. Ó ní rárá o, èmi ò darapọ̀. Ẹ jẹ́ kí n wá sọ yanya nígboro ayé báyìí wípé ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni mí tí mo sì ní káàdì ìdánimọ̀ eléyìí tí mò ń gbé káàkiri. Ó lé mi ò sì ní ìpinnu lásìkò tá a wà yìí láti lọ sí ibì kọ̀ọ̀kan kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà. Gómìnà òun náà ló ń jẹ́ ó di mímọ̀ nígbà tí ọ̀rọ̀ jáde níbi ọ̀rọ̀ eléyìí tí ó jáde ọ̀hún náà ni ó ti jẹ́ ó di mímọ̀ wípé àwọn kan ní ẹ ti gbé o tí wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC òun náà ni ó lè gba òun kó má di pé ẹgbẹ́ tí àwọn kan kó jọ yóò padà jáun kulẹ̀ lọ́dún 2027. Ó ní kò sí ń tọ́jọ́. Ó ní sẹ́ẹ̀rí ìmọ̀túmọ̀ jọ ni ìmọ̀ gbogbo wọn ò lè dálẹ̀ lórí òun. Ó ní ẹ jẹ́ n kọ́kọ́ mú eléyìí kí n kọ́kọ́ fi wò ó. Àwọn ẹgbẹ́ alátakò tẹ́ ẹ sọ yìí lọ́dún 2023, ǹjẹ́ wọ́n sì ń bẹ̀? Wọ́n wà ń bẹ̀. Ẹ̀ táwọn ajáwé olúborí ebá wa yìí náà ni. Ọfọwọ́ sọ̀yà, ọwọ́ méjèèjì lè sọ̀yà. Ó ní ṣe bá wa yìí náà ni làjáwé olúborí. Lẹ́yìn èyí ló wá sọ̀rọ̀ wípé wọ́n tún wá bí pé àwọn ẹ̀hún ògúnnágbòǹgbò eléyìí tí wọ́n ti ṣe gómìnà rí ní ìpínlẹ̀ Zamfara, lára wọn láti rí Sani Yerima àti Bello Matawalle. Ó ní ọ sẹ́yìn àwọn méjèèjì ebi ẹ̀ wà ń bẹ̀ lọ́dún 2023 ńgbà tá a wá dìbò tá a tún jáwé olúborí lẹ́ẹ̀kan sí i, ó tún ní ebá wa yìí náà ni. Ẹ wo, kò sí nǹkan tọ́jọ́ lóòótọ́, nǹkan ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n sì ti yanjú ẹ̀. Ẹ dákun, nígbà wọn wá ti yanjú ẹ̀, kí ló fẹ́ fà á tóun òun ò fi kú ò nínú èmi gómìnà Dáúdà Lawal èyí tí ìṣetán kódà èyí tí ìgbálérò, ó sì ṣeé ṣe kí n má gbálérò wípé máa kú ò nínú ẹgbẹ́ òṣèlú PDP. PDP àbí kí n la ẹgbẹ́ òṣèlú tíání táwa ń gbé kàkì, èmi kì í mọ̀ sọ ò. Gómìnà Dáúdà Lawal ló sọ, ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà. Ó ṣe o, ọkọ̀ kan ni ó ti fa ìjàmbá fún àwọn ọkọ̀ míì ní ìpínlẹ̀ Ògùn débi wípé ènìyàn méjì ló tẹ́rígbàsọ ní ìfọnáfọnṣu nígbà tí àwọn mẹ́sàn-án míì tí wọ́n fara kááṣá tí wọ́n fara gbọgbẹ́ yànnàyànnà. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde. Ìjàmbá ọkọ̀ kan ni ó ti ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ ajé mọ́júmọ́ ní agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Owódé Ìjàkó ní ojú òpópónà márosẹ̀ Èkó sí ìlú Abẹ́òkúta, níbi tí awakọ̀ gígùn kan tí ó gbé ọkọ̀ rẹ̀ kalẹ̀ tí kò sì pa ní ọkọ̀ ọ̀hún. Ó lọ sí ibi tí wọ́n máa ń kó ẹrù sí láti gba ìwé tí wọ́n máa ń fún àwọn tó bá lọ kó ẹrù, ṣùgbọ́n Ó tẹ bírèkì pa tí ọkọ̀ ọ̀hún tó sì ń ṣe slow kéékèèké. Nínú ọ̀rọ̀ tí ìwé ìròyìn Punch tó jábọ̀ rẹ̀ níbẹ̀ ni ó ti ṣàlàyé wípé ṣàdédé tí arákùnrin ọ̀hún tó wọnú ọkọ̀ padà kò wẹ̀yìn, ó bá fi rìfáàsì sí ọkọ̀ ọ̀hún, ó sì wá ó gbé ìdí ọkọ̀ náà wọ ibi ojú òpópónà márosẹ̀ ìlú Abẹ́òkúta sí ìlú Èkó, níbi tí àwọn ọkọ̀ míì tí wọ́n ti ń bọ̀ wá ní ìjàmbá ọkọ̀ bá ṣẹlẹ̀. Ènìyàn méjì ló kú ní ìfọnáfọ́nsu nígbà tí ènìyàn mẹ́sàn-án míì tí ó ti wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run wọ́n ti wà ní ilé ìwòsàn gbogbonìṣe tó wà ní agbègbè náà báyìí. Kí Ọlọ́run kó dòòlà àwọn tí wọ́n wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ọ̀hún. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde, ẹlẹ́mu kẹyẹ̀ wò níbẹ̀. Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí. Ìgbà tí a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Òní ni ó pé ọdún 17 eléyìí tí màmá wa arábìnrin Falilat Adédoyin Adéagbo ọmọ Bóríkan sunwọ̀n eléyìí tí wọ́n ti jáde láyé, ọmọ Ìjàdùọlá, ọmọ Erin Fọlámi, ọmọ ọba Aláàfin Ọ̀yọ́. Ọ̀pọ̀ ọmọ àti ọmọ ọmọ òun náà ni wọ́n ṣe lédè lẹ́yìn wọn pẹ̀lú ẹbí. Olùkéde Alhaji Chief Honourable Salimanu Adébáyọ̀ Àfọlábí, olórí ẹbí Bóríkan sunwọ̀n àti former Kajola local government chairman, eléyìí tí wọ́n ṣe ìkéde pẹ̀lú gbogbo ẹbí. Wọ́n wá ń ṣe ládùúrà wípé ọ̀pọ̀ ọmọ àti ọmọ ọmọ náà ni ó gbẹ̀yìn gbogbo wa o, àmín.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà, kí ìròyìn náà kó tún sún sápá wájú.
Ìròyìn ó ń tẹ̀sọ́wọ́ wájú báyìí ní inú ìwé ìròyìn Vanguard, òun náà ni mo sì wà. Inú ìwé ìròyìn Vanguard òun náà ni mo sì wà tí ìròyìn tó sì ń tẹ̀ sí ọwọ́ wájú o. Níbẹ̀ ni Nuhu Ribadu ló ti sọ̀rọ̀ tó ti jẹ́ ó di mímọ̀ wípé ẹ̀yin alátakò ẹ má mọ̀ fi ojú di ààrẹ Bọ́lá Tinubu, nítorí pé ààrẹ ẹ má fojú di o ẹni tí ó jẹ́ olùgbaninímọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò ìyẹn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Nuhu Malam Nuhu Ribadu, òun náà ni ó mọ̀ ti sọ̀rọ̀ tó sì ti sọ pé gbogbo ẹ̀yin alátakò eléyìí tí ẹ ń bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Tinubu, ẹ má mọ̀ fojú di bàbá, nítorí pé ìṣèjọba eléyìí tó ń ṣe àti ìsọwọ́ eléyìí tí ó fi ń léwájú orílẹ̀-èdè Nàìjíríà òun náà lọ gàgàrà. Nígbà tó ń sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló ní tó pè fún láti jẹ́ adarí rere. Nígbà tó ń sọ̀rọ̀, Nuhu Ribadu náà ló sọ̀rọ̀ láti lórí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ alátakò eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kóra wọn jọ, African Democratic Congress, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé níṣe ni ẹ̀ ń to àwọn irọ́ mọ́rọ́ tí wọ́n sì ń to àwọn ọ̀rọ̀ kan mọ́rọ̀ tí wọ́n ń so mọ́ bàbá Bọ́lá Tinubu, tí wọ́n ń so mọ́ lẹ́sẹ̀. Ó ní kò sí ń tọ́jọ́ o lára àwọn tó fi ṣe àkàwé òun náà ni ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé àgbà ìyẹn fún tí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, Babachir Lawal, tó ní ọ̀rọ̀ kan wà eléyìí tí ó sọ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wò ó, níṣe ni àwọn kan nínú ẹgbẹ́ òṣèlú APC ní ẹ wà lábẹ́nú tí ẹ ti ń ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní rárá o, kò sí nǹkan kan tó jọ. Wọ́n ní ẹ wo gbogbo ọ̀rọ̀ eléyìí tí ń jáde látẹnu wọn, ó ní gbogbo ọ̀rọ̀ yìí ó dàbí ìgbà tó jẹ́ pé wọ́n kàn fẹ́ máa to àwọn rọ́mọ́rọ́ tí wọ́n fẹ́ máa fi rò ó wípé táwọn bá ti sọ̀rọ̀ ìyẹn sí ààrẹ Bọ́lá Tinubu yóò mi bàbá, yóò ṣe bàbá bá kó ní ọ èyí tó jẹ́ pé bàbá ti sọra rẹ̀ di bulletproof, gbogbo ń tẹ̀ ń sọkọ̀ wọlé sí bàbá là níṣe ni bàbá ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà bí bàbá ó ṣe gbé orílẹ̀-èdè yìí kúrò lébúté òfo bọ́ sí èbúté ògo, òun náà lọ bá bàbá ọ̀rọ̀ pọ̀ tí Ribadu sọ. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ́ tẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ní ọmọ rárá ó ṣọṣẹ́ ní ilé ìtajà márùn kan ní ìlú Ìbàdàn, ó sì jó ilé ìtajà márùn ọ̀hún débi tó lápẹ̀rẹ̀ ò, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀. Iná ọmọ rárá kan ni ó ṣọṣẹ́ ní òwúrọ̀ ọjọ́rú Ní ìlú Ìbàdàn, ní agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Olówó Ifọ̀n ní oríta Challenge ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe jábọ̀ rẹ̀, ó tẹ̀síwájú pé alága àjọ àwọn panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Moruf Akínwándé, òun ni ó fi ìdí ìròyìn yìí múlẹ̀ fún àwọn oníròyìn, tó sì ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ ní ọ̀hún ló ṣẹlẹ̀ níbi aago 2 ó kọjá ìṣẹ́jú 24 ní òwúrọ̀, ìyẹn 2:24 a.m. Gẹ́gẹ́ bí Akínwándé gẹ́gẹ́ bó ṣe wí, ó sì sọ wípé bí àwọn òṣìṣẹ́ panápaná bí wọ́n ṣe gbọ́ sí ọ̀rọ̀ náà ni wọ́n ti tara ṣàṣà ni wọ́n ti lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tí wọ́n sì tètè dóòlà ṣọ́ọ̀bù àti àwọn ọjà tó wà nínú rẹ̀ láti má jẹ́ kí iná ọ̀hún kó tún bọ́ sí agbègbè míì. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé wípé ìwádìí kan ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ṣeéṣe kó jẹ́ wípé iná ọba tí ó ṣẹ́jú òun ni ó jẹ́ kí iná ọ̀hún kó ṣẹ́yọ. Ó wá ké sí gbogbo àwọn tí wọ́n ń tajà àti àwọn tí wọ́n ní ilé ìtajà wípé o kí wọ́n ṣọ́ra tí wọ́n bá ti ń lọ sí ilé, kí wọ́n máa paná wọn, bẹ́ẹ̀ tí wọ́n bá ti ń dé padà ní òwúrọ̀ ọjọ́ kejì, kí wọ́n máa kíyèsí gbogbo àwọn ibi tó bá yẹ láti kíyèsí kí iná kó má bàa jó dúkìá àti ohun ìní wọn. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune, lára àwọn kókó eléyìí tí a ti kà náà ní kókó eléyìí tí mo tún fẹ́ mú yìí, Fáyẹmí Oyèbánjí náà ni wọ́n ti jó di mímọ̀ wípé wọn ò tí ì ṣetán o láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, tí wọn ò sì ní lọ ẹgbẹ́ òṣèlú kankan. Ẹgbẹ́ òṣèlú APC òun náà ni ó sọ̀rọ̀ ọ̀hún, ẹgbẹ́ eléyìí tó ń léwájú lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó sì ṣe ìṣàkóso orílẹ̀‐èdè yìí lọ́wọ́, All Progressives Congress APC náà ni wọ́n ti gbé ọ̀rọ̀ kan jáde tí wọ́n sì ti jó di mímọ̀ wípé ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Dókítà Káyọ̀dé Fáyẹmí, àti gómìnà eléyìí tó wà lóróyè lásìkò yìí, Bíọ́dún Oyèbánjí, ọmọ ẹgbẹ́ pàtàkì mọ̀ níwọ̀n tí wọn ò sì ṣetán láti fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú kankan. Gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tí ó ta kọ́sọ́ sí ìgboro ayé, ìyẹn lójú òpó ayélujára, òun náà ni wọ́n ti ń gbé káàkiri lọ́tún lọ́sì wípé níṣe ni gómìnà nígbà kan rí ọ̀hún àti gómìnà eléyìí tí ó wà lóróyè báyìí wọ́n ti ṣetán o láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kóra wọn papọ̀ tí wọ́n jọ di ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC, tí àwọn gómìnà náà àti gómìnà àná àti gómìnà eléyìí tó wà lóróyè wọn ní rárá o, kò sí nǹkan kan tó jọ. Ẹni tí ó jẹ́ akọ̀wé ìfiléde fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ náà, Ṣẹ́gun Dípẹ̀, òun náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ òdi mímọ̀ pẹ̀lú ìwé ìròyìn Nigerian Tribune. Nínú ìròyìn eléyìí tí ó kọ jáde iná ló ti ń jẹ́ òdi mímọ̀ wípé ẹ wò ó, kò sí nǹkan kan eléyìí tí ó lè mú àwọn àgbà ẹgbẹ́ ọ̀hún láti jẹ́ kí wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Tá a bá ní àwò ó tẹnu yìí bá sì ya ẹ̀yẹ́ wo Oyèbánjí àti Fáyẹmí iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ṣe láti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC kó rẹ́sẹ̀ walẹ̀ ìyẹn ní ìpínlẹ̀ Èkìtì kò mọ̀ wínrìn. Dípẹ̀ òun náà ló ń jẹ́ òdi mímọ̀ wípé ẹ wo àwọn méjèèjì tá a sì ń sọ yìí, adarí dáadáa ni wọ́n. Tẹ́ ẹ bá wá lọ wo ìtàn wọn látẹ̀yìn, ẹ rí i pé wọn ò gbàbọ̀dè fún ẹgbẹ́ kankan rí. Àti àwa gbọ́ lásìkò yìí gbogbo àwọn tí wọ́n ń gbé ìròyìn ọ̀hún káàkiri lójú òpó ayélujára, ẹ̀yin ẹ gbọ́ pé àwọn ìlànà ìdọ̀tí eléyìí tí àwọn olóṣèlú tí wọ́n máa ń lò ní, ó ní ìròyìn tí ò lẹ́sẹ̀ òféègè ìròyìn gbáà òun náà ni o. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n tẹ̀ sọ́wọ́ wájú, wọ́n ní ẹ wò ẹ, kò sí nǹkan kan eléyìí tí ó lè mú gómìnà àná àti àwọn tí wọ́n jẹ́ ìkàn nínú ẹgbẹ́ òṣèlú náà láti jẹ́ kí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Ìròyìn ọ̀hún sì kò sẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ààrẹ Tinubu kò kọ́ mi kí n parọ́, bẹ́ẹ̀ ni kò kọ́ mi kí n fi páńpẹ́ ọba mú ẹnikẹ́ni tàbí kí n sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí àwọn oníwèé ìròyìn. Ta ló sọ̀rọ̀ yìí? Mínísítà fún ìròyìn àti ìfiléde òun ni ó fi ohùn yìí léde o, tó sì ń ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún pẹ̀lẹ́kùtù. Ṣe bí ọ̀rọ̀ tó bá sojú ẹni kì í kọsẹ̀ létí ẹni. Ìdí rèé o tí mínísítà fún ìròyìn àti ààtò ìlú Alhaji Mohammed Idris òun ni ó fohùn léde nígbà tí ó ń gba àwọn àlejò àwọn oníwèé ìròyìn kan káàkiri kọ̀rọ̀kọ́ndó orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe àbẹ̀wò sí lọ́fíìsì rẹ̀ ní ìlú Àbújá. Níbẹ̀ ni ẹni náà tó jẹ́ mínísítà fún ìròyìn ló ti ń sọ̀rọ̀ yìí pẹ̀lẹ́kùtù wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Kò kọ́ mi kí n parọ́, bẹ́ẹ̀ ni kò kọ́ mi kí n fi páńpẹ́ ọba mú ẹnikẹ́ni tó bá kọ ìkọkúkọ tàbí tó ka ìròyìn èké nípa ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó sọ̀rọ̀ wípé oríṣiríṣi àwọn ìròyìn òfegè àti àwọn ìròyìn tí kò fi egbò múlẹ̀ tó jẹ́ pé àfòmọ́ni o, ó ní ni àwọn oníwèé ìròyìn míì ń kọ nípa ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n sì máa fa ìròyìn ọ̀hún káàkiri ìgboro ayé yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́. Ó ṣàlàyé pé síbẹ̀síbẹ̀ ààrẹ kò bínú, kò sì sọ wípé kí n fi páńpẹ́ ọba mú wọn. Ó wá ń ké sí àwọn oníwèé ìròyìn àti gbogbo àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Ó ní a mọ̀ wípé ìjọba orílẹ̀-èdè kò lè ṣe láláì ní ọwọ́ àwọn tó ń gbóhùnsáfẹ́fẹ́ nínú. Bẹ́ẹ̀ ni ohunkóhun tí ìjọba bá ń ṣe, àwọn tó ń gbóhùnsáfẹ́fẹ́ ni wọ́n máa gbé kinní ọ̀hún jáde o. Fún ìdí èyí, tá a bá ṣe nǹkan tó dáa, ẹ̀yìn wá láwo kẹ̀sì gbóṣùbà fún wa. Tá a bá sì ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ẹ pè wá lákèésí, ẹ jẹ́ ká mọ̀. Kì í ṣe wípé kẹ́ ẹ máa sọ ọ̀rọ̀ tí kò dára nípa síwájú, gẹ́gẹ́ bí nǹkan tí mínísítà fún ètò ìròyìn àti ìfiléde àti àtòlú tó filéde òyìn Alhaj Mohammed Idri. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀. Ẹ̀ka tún dé ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ̀ kú kalẹ̀.
Ẹ̀kọ́ ló láyé táwa yìí sẹ́.
St Michael Catholic College, ilé ìwé tí wọ́n ti ń kọ́mọ lẹ́kọ̀ọ́ tó yè koro ní ìlànà ìgbàlódé. The school where heart and mind unite, learning, growing, shining bright, faith, values and knowledge. Bẹ́ẹ̀ni, àwọn olùkọ́ tó dángájíá ni ó ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ tiwa. St Michael Catholic College, wọ́n wà ní agbègbè tí ó palọ́lọ́, serene environment. Àwọn ohun èlò ìkẹ́kọ̀ọ́ ìgbàlódé ni wọ́n tún fi ń kọ́ àwọn ọmọ. Wàyí o, entrance examination yóò wáyé ní àwọn ọjọ́ wọ̀nyí: ọjọ́ 12 oṣù keje, July 12, ọjọ́ 2 oṣù kẹjọ, August 2, àti 30 ọjọ́ oṣù kẹjọ, August 30, 2025. Àwọn ibi tí ẹ ó ti rí fọ́ọ̀mù ilé ẹ̀kọ́ náà gbà nìwọ̀nyí: St Michael Catholic College, Òkè Sẹ̀lẹ̀ Òkè O; St Michael Catholic Nursery and Primary School, Ìṣíà Òkè O, tàbí St Mary Catholic Nursery and Primary School, Ìwéré Òkè. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè Mrs Beatrice Ọláyíwọlá sórí nọ́mbà yìí: 08068300436. St Michael Catholic College, knowledge is light.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa ìtàn síbẹ̀, ó sì ń sún sápá wájú.
Ẹ káàbọ̀ padà láti ibi tá a ti lọ polówó ohun tá à ń tà. Ẹ ìròyìn ó sì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ̀yin náà gbé ìpolówó yín wá sí ìkànnì yìí ká bá yín polówó ẹ̀. Ní báyìí, nínú ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ náà ni Peter Obi ló ti ń ṣàlàyé àwọn nǹkan eléyìí tí ó pa òun àti Abacha pọ̀, tó sì fi àwọn ẹ̀rí tó fi léde. Ẹni tí ó ti fi gbà kan rí jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party ní ọdún 2023 sí ipò ààrẹ, Peter Obi òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ látàrí bí àwọn kan bí wọ́n ti ń gbé léde tí wọ́n ní ǹjẹ́ yìí mọ̀ wípé Peter Obi ó ti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Sani Abacha rí. Nígbà Peter Obi tí ó mọ̀ fi léde náà ló ti wá jó di mímọ̀ lójú òpó ayélujára Facebook ẹ̀ lánàá òde yìí. Níbẹ̀ náà ló ti ń jó di mímọ̀ wípé ẹ̀rí rẹ̀ ó sì wà, ìdí tí ó pa in tó pa òun àti Abacha pọ̀ nígbà náà. Nínú àwọn àlàyé eléyìí tí Peter Obi ó ṣe náà ló ti jó di mímọ̀ wípé ǹjẹ́ yìí mọ̀ wípé ní àsìkò kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn òǹtajà, àwọn tí ń kó ọjà wọlé tí wọ́n sì ń kó ọjà jáde lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n kojú àwọn ìṣòro kan tóun náà sì jẹ́ ọ̀kan pàtàkì lára wọn. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó sọ, òun náà ló ti jó di mímọ̀ wípé iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n rí wípé ó ṣeé ṣe ò kó jẹ́ pé òun mọ̀ nípa rẹ̀, òun náà ní wọ́n pe òun fún lásìkò yẹn wípé kóun ó wá ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìṣèjọba eléyìí tí ó wà lóróyè ńgbà náà. Ó ní ẹ wo gbogbo ìgbà eléyìí tí ọ̀rọ̀ yóò sì fi di òun, ó lóun àti General Sani Abacha àwọn ò tí ì pàdé rí kó tó dìgbà náà. Ìpàdé àwọn táwọn ó sì pàdé lórí ọ̀rọ̀ báwo ni ọjà tí ń rà Wá sórílẹ̀-èdè yìí tí ń kó jáde, bó o làwọn ó ṣe ṣe tí yóò fi máa lọ ní serere àti wẹ̀rẹ̀rẹ̀. Kódà àwọn ìwé tí wọ́n jọ tọwọ́ rẹ̀ bá pọ̀ papọ̀, Peter Obi ó fi sójú òpó ayélujára yìí náà. Lọ wo ìwé ìròyìn Nigerian Tribune tó jáde, ẹ rí bí wọ́n ṣe fi àwọn ẹ̀rí ọ̀hún bó ṣe fi léde. Ó ní ọ̀rọ̀ iṣẹ́ lásán ni o, kò sí nǹkan tó kan ọ̀rọ̀ òṣèlú ń bẹ̀ nígbà náà. Ó lẹ́rìí rẹ̀ ó sì wà tẹ́ ẹ bá fẹ́ rí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lẹ̀rí ọ̀hún náà ló wà.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà níbi ètò ìlera, wọ́n ti fi ohùn léde o. Bẹ́ẹ̀ ni wọ́n sì ti jẹ́ kí ọ̀rọ̀ náà kó dé etí ìjọba àpapọ̀ wípé ọjọ́ 15 péré ni àwọn fún wọn láti jẹ́ kí wọ́n máa gba owó tó tó mílíọ̀nù 3 náírà gẹ́gẹ́ bí owó oṣù lọ́dọ̀ ìjọba àpapọ̀. Ọjọ́ 15 la fún ìjọba àpapọ̀. Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ elétò ìlera àti àwọn tó ń kọ́ àwọn elétò ìlera ní ẹ̀kọ́ ni wọ́n ti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní gbèdéke ọjọ́ 15 péré láti jẹ́ kí owó tí wọ́n jọ fẹnukò àti ìbéèrè wọn kí wọ́n máa gba mílíọ̀nù 3 náírà gẹ́gẹ́ bí owó oṣù àti àwọn owó àjẹmọ́nú míì tó jẹ́ wípé wọ́n ń retí. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì gẹ́gẹ́ bí wọ́n ṣe wí nínú ọ̀rọ̀ kan tí wọ́n fi síta. Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ yìí, èyí tí ọ̀rọ̀ náà tó gba títí ẹnu ààrẹ wọn, Dókítà Nuhas, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ ní ìlú Àbújá lánàá òde yìí, níbi tí ó ti ń kópa níbi ìpàdé kan tí wọ́n ṣe ní ọjọ́ 5 oṣù keje ọdún 2025 yìí. Níbẹ̀ ni wọ́n ti fi ẹnu ọ̀rọ̀ jóná, tí wọ́n sì ti fi orí ìkòkò tí wọ́n ti fi sọ̀ọ́dúnrún wípé àwọn fún wọn ní ọjọ́ 15 péré láti jẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n ó tètè fi ọwọ́ síbi tí ọwọ́ gbé, kí wọ́n ó sì san owó tí àwọn ń béèrè àti gbogbo àjẹmọ́nú àwọn. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́ kíni? Ìwé ìròyìn The Nation ló de ìròyìn náà jáde, ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló ti jáde ò. Níbẹ̀ ni abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti ránṣẹ́ ìbánikẹ́dùn ìyẹn sí gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ ìlú Ìbàdàn, látàrí ìpapòdà ọba Ọlákùlẹ́yìn. Ẹni tí ó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Abbas Tajudeen, òun náà ló mọ̀ ti ránṣẹ́ ìbánikẹ́dùn ìyẹn sí àwọn ará olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ ilẹ̀ Ìbàdàn, níbi látàrí ìpapòdà Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́yìn, tó ti ṣe àpèjúwe ìpapòdà ọ̀hún bíi ó ní kábíyèsí náà ni wọ́n lo ìgbà péréte lóróyè, ṣùgbọ́n tó sì ní ipa. Ọba Ọlákùlẹ́yìn òun náà ni wọ́n jáde láyé ní ẹni ọdún 90 lókè èèpẹ̀, tí bàbá náà tí wọ́n sì lo ó dín díẹ̀ ní ọdún kan lórí ipò àwọn baba ńlá wọn. Abbas òun náà ló ránṣẹ́ ìbánikẹ́dùn ìyẹn sí gbogbo àwọn ará ìlú Ìbàdàn látàrí bí wọ́n ṣe bí ìpapòdà ọba Ọlákùlẹ́yìn bó ṣe kàn wọ́n kù. Nínú ọ̀rọ̀ eléyìí tó fi léde látẹnu ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìfiléde fún Musa Abdullahi Krishi, òun náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ipa takuntakun òun náà ni ọba Ọlákùlẹ́yìn ni wọ́n kò látàrí ipò eléyìí tí wọ́n dì mú ní ìgbà péréte eléyìí tí wọ́n lò lóróyè. Ló sì ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn ẹbí Ọlákùlẹ́yìn, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ipò eléyìí tí bàbá filẹ̀ wọn ò ní ìmọ̀lára o, tó sì ń kí gbogbo àwọn ará olùgbé ìlú Ìbàdàn lápapọ̀ látàrí bí ìpapòdà bàbá náà bó ṣe wá ní àsìkò eléyìí tí a wà yìí. Bàbá náà òun náà ni ẹni tí wọ́n bí ní ọjọ́ 5 oṣù keje ọdún 1935, tó sì gba ọ̀pá àṣẹ láti jẹ kábíyèsí ní ọjọ́ 12 oṣù keje ọdún 2024, tí bàbá náà tí wọ́n sì jáde láyé ní oṣù keje ọdún 2025. Kí Ọlọ́run kó fi ọ̀run kẹ́ bàbá náà.
Àmín. Ẹ yé parọ́ mọ́, jẹ́ kí n mú ìwé ìròyìn yìí kí n kà á ní belenja o. Àní kẹ́ ẹ yé parọ́ mọ́ gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìwà kò tọ́ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra. Kì í ṣàwọn Fúlàní o, àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n wà níbi kìnní ọ̀hún, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bó ṣe fi léde. Gómìnà ìpínlẹ̀ Anambra ló ti ṣàlàyé wípé tí wọ́n bá mú àwọn tí wọ́n ń jí àwọn ènìyàn gbé àti àwọn tí ó lọ́wọ́ níbi Ìwà kò tọ́ tí wọ́n bá jẹ́ 100, 99 ni ó jẹ́ ẹ̀yà Ìgbò. Gẹ́gẹ́ bó ṣe wí, gómìnà náà ló sọ̀rọ̀ yìí níbi ìpàdé kan tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ ìlú rẹ̀ èyí tó wáyé ní orílẹ̀-èdè United States. Níbẹ̀ ni ó ti sọ̀rọ̀ yìí o, tó sì jẹ́ kó di mímọ̀ wípé kí àwọn ènìyàn kí wọ́n sinmi àhesọ ọ̀rọ̀ wípé àwọn Fúlàní adaranjẹ̀ àti àwọn ẹ̀yà Fúlàní ló wà níbi ìṣẹ̀lẹ̀ ìjínigbé ní ìpínlẹ̀ Anambra. Ó ní irọ́ ni o. Ó ní tẹ́ ẹ bá wò ó, ó ti pé ọdún 3 àti oṣù 3 tí mo ti wà lórí àga gómìnà báyìí. Fún ìdí èyí, tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n bá mú 100 àwọn ọ̀daràn nínú wọn, àwọn tó jẹ́ 99, kódà ó tún lé belenja. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní 99.99% òun ní ẹ̀yà Ìgbò tí wọn kì í sì ṣe ẹ̀yà Fúlàní. Ó ní àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n wá máa pariwo káàkiri pé àwọn Fúlàní ni, àwọn Fúlàní ni. Wọ́n wá ti sápamọ́ sí abẹ́ kínní yìí. Iṣẹ́ yìí ni wọ́n ń ṣe láti rí ọ̀pọ̀lọpọ̀ owó àti yahoo. Gẹ́gẹ́ bó ṣe wí, ìwé ìròyìn Daily Trust ló tì í jáde. Belenja ni mọ̀mọ́ wa.
Báyìí ò já súnmọ́ àwọn aráalé nítorí àkókò wa. 07047700064, 07047700064 náà lẹ́ẹ̀ fi pè tẹ́yìn náà tẹ́ fi pẹ̀ kẹ́lù fún tàárọ̀. Ẹ dákun, àwọn nǹkan tí a bá kà òun náà ní kẹ́ ẹ bá wa dá sí o, gẹ́gẹ́ bí a ti máa ń tẹnu mọ́. 07047700064 òun náà ní ojú òpó tẹ́yìn náà fi pè tẹ́ fi dá sí i.
Ojú òpó ọ̀hún sì ti wà ní ṣíṣí kalẹ̀ báyìí, 07047700064. Ẹ̀lú ẹ̀ káàárọ̀ o. Ẹ̀lú ẹ̀ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ̀ o.
Àwọn ò lò. 07047700064, 07047700064 lójú òpó. Ẹ̀lú ẹ̀ kú ojúmọ́ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
07047700064, 07047700064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀ kẹ́lù. Ẹ̀lú ẹ̀ kú ojúmọ́ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Pẹ́rẹ́ kéré bí, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Àpò ètò ẹ̀ ní tẹnugbó bí ẹwà lágbára Ọlọ́run.
Àmì àṣẹ o.
Oríyọmí ló ń sọ̀rọ̀ láti Òrèlè.
Ẹ káàárọ̀ o, Mr. Oríyọmí.
Tó ọ̀rọ̀ Akpabio ẹ̀ lè fi fẹ́ dá sí. Tó ní nílé ìgbìmọ̀ aṣòfin táwọn wà, àwọn òjókòó bẹ̀ torí owó àbí torí nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ta ló máa ṣiṣẹ́ kan tó máa nítorí owó kọ́? Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tèmi bẹ̀ wọ́n, àtàrẹ àti gọ́fúnà àti àwọn kánsẹ́lọ̀, ọlọ́ngbọ́n ìyà ń jẹ wá gan. Tí wọ́n jókòó mẹ́ torí owó, káwọn náà ò jẹ tiwọn, kí wọ́n dẹ̀ rántí àwọn aráàlú náà, kí wọ́n ṣàánú wa. Bàbá tó dẹ̀ ń lọ sí ìlú lọ́hùn yẹn tó ń lọ sáàbù àwọn àgbẹ̀. Àwọn akẹ́ńlẹ̀ Yorùbá yà ń jẹ wá, kí bàbá Yorùbá làwọn náà kí wọ́n tọ́jú àwọn náà bí àgbẹ̀. Ká lè rí oúnjẹ, ká lè rí ohun ebi ń pa wá o. Iléeṣẹ́ fífẹ́ bò ní bàjẹ́ o, lágbára Ọlọ́run ẹ̀ láti pa yálà ti jìnnà o.
Ẹ ṣé o.
Ọ̀làlá haúlá wàlá kùwàtà.
Ìlà abilà, ẹ ṣé o.
Ẹ ṣeun.
07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ọládọjà ló bá ń sọ̀rọ̀ láti Lérò.
Láti ìlú Ìlérò, à ń gbọ́ yín sà.
Bàbá wa tí wọ́n lọ sí ìlú àwọn òkè ọya lọ́hùn, tí wọ́n lọ jókòó síbẹ̀, tí wọ́n ń sọ̀rọ̀ lórí àwọn àgbẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Mo fẹ́ kó yé wọn yí pé kì í ṣe obìnrin nìkan, ọkùnrin náà ní ìdí ìrànlọ́wọ́. Wọ́n rìn àwa ọmọ wọn náà lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá níbí yìí. Àwọn tí wọ́n sì jókòó sí ilé-ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ní kì í ṣe torí owó, ó lè má ṣe torí owó lóòótọ́, sì lè ṣe torí owó, ṣùgbọ́n kí wọ́n rántí àwa mẹ̀kúnnù. Àwa mẹ̀kúnnù là ń gbé wọn wọlé o. Wọ́n rántí àwa náà, wọ́n sá wa lórùn, òòrùn ọ̀pá wa gbogbo ó ṣe, ṣùgbọ́n kò ní sí kókó kẹ ẹlòmíì òkú náà ọkọ̀ náà wọn òjò máa pa àwọn tí wọ́n gbé wọn wọlé, wọ́n máa wò wọ́n náà ni. Wọ́n rìn wá lọ́wọ́ fún wọn, dákun torí Ọlọ́run.
Ẹ ṣé o. Lójú òpó ayélujára, Akíntúndé Sulaiman Alhaji Ládé wọ́n ń kí wa, Ìpàdé Dọlá Kọ́hìndé wọ́n ń kí wa, Ibrahim Nafisat àwọn náà wọ́n ń kí wa, Raji Nesrolai Taiwo Anigilaje wọ́n ń kí wa láàárọ̀ yìí. 07047700064, 07047700064. Ẹ̀lú ẹ kú ojúmọ́ o.
Hello. Yọ.
À ń gbọ́ yín, ẹ káàárọ̀. Àlàáfíà ni, ẹ káàárọ̀ sà.
Yọ.
Ah, ó dàbí pé ojú òpó yín ọ̀já gèrè. Ẹ jọ̀ọ́ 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 ni. 07047700064, 07047700064. Ẹ̀lú ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́.
Ojúmọ́ ni, orúkọ yín o.
OBO.
Ẹ mọ̀ káàárọ̀ yà wá.
Abẹ́rẹ́ kéré.
Yes ma, ẹ káàárọ̀.
Ẹ ní tẹnu gbogbo ọwọ́.
Àmín o.
Olúwa máa fún yín sọ.
Àmín o.
Àbọ̀ Ọlọ́run ó sì dájú.
Àmín o.
Àwọn tó ní àwọn ò torí owó lọ́jọ́kọ̀ sàbújá. Ẹ dákun, sí èrè òṣèlú tó lọ́run lọ́wà ni. Ebi nílé ayé yìí náà láti jẹ́, ṣùgbọ́n kí wọ́n jẹ́ níwọ̀n kí wọ́n lè rántí àwọn tó wà ní ìgboro. Torí Ọlọ́run fi àwọn ṣe olórí fáwa kí wọ́n lè tọ́jú àwa ni. Tí wọ́n bá wá kọ̀ tí wọn ò bá tọ́jú wa, àwọn àtọlọ́run ni wọ́n lẹ́jọ́, àbá wọn lẹ́jọ́, àfàwọn tí kò tó Ọlọ́run tọ́lẹ́ni tá a bá lè mú Ọlọ́run làá fà á lé lọ́wọ́. A sì tún ń bẹ àwọn ìjọba lápapọ̀, ààbò yìí ṣe kókó, ṣe pàtàkì, torí lẹ́yìn ààbò kò sí nǹkan míì. Nígbà tí bàbá ò fi wọlé, oríṣiríṣi ẹ̀jẹ̀ ni wọ́n jẹ́, ṣùgbọ́n lásìkò nígbà tí wọ́n ti wà ń lé tán, wọ́n ti gbàgbé táwọn kan làwọn jọ jámọ̀rìn, táwọn jọ já májẹ̀mú. Májẹ̀mú sì lágbára téèyàn lọ́pọ̀ téèyàn bá já májẹ̀mú tí ọba sẹ́n ṣe Ọlọ́run ọ̀fẹ́ bẹ́ẹ̀ o.
Ọ̀dà, ẹ ṣé o.
Ẹ̀dá tó kú dàbò gbogbo nǹkan tí bàbá láwọn ṣe wọ́n rántí láti ṣe.
Ẹ ṣeun.
Orúkọ yín o.
Àdúrà wọ́n gbà o. Ìyá Samuel láti Pàkó.
Ìyá Samuel, ẹ ṣé o.
Alákàsà Aid lójú òpó Facebook, ẹ káàárọ̀. Mr Adékànbí, ẹ káàárọ̀. Alábẹ̀lọ́wọ́ Soleiyat Kòfòrọlá, ẹ káàárọ̀. Olú French, ẹ káàárọ̀. Azeez Ridwan, ẹ káàárọ̀. Hafiz Ọlábọ̀dé, ẹ káàárọ̀. Sulaiman Yunus, ẹ káàárọ̀. Fọlọ́runṣọ́ Wàsíù, ẹ káàárọ̀. Mákindé Ezekiah Timoni, ẹ káàárọ̀. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes, ẹ kúṣẹ́.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bọ́lẹ́ tí ń pè.
Ìjọba sílẹ̀ ló ń pè láti ìlú Ìṣẹ́yìn.
Yes.
À ń gbọ́ yín sà.
Ṣe rí a kí gómìnà wa nípa ti Olúbàdàn ti Ìbàdàn tó lọ. Ọlọ́run yóò foríjì. Ọlọ́run ò dẹ̀ sí Olúbàdàn náà jẹ́. Ẹ̀kejì ń bẹ̀ ni tàwọn olóṣèlú wa tó ń sọ pé àwọn wà lábújá. Tó a mọ̀ pé wọn Àbújá tó ń wà náà, kò sẹ́ni tí ó ṣiṣẹ́ tí ó wù ní gbàdúrà pé kóhun rere ń bẹ. Àwọn òkú jẹ àwọn òṣè. Tó kọ́lọ́run ṣàánú wa ní fún sáàrin tí àwọn mẹ̀kúnnù wọ́n má jẹ́ kí àjẹ́ wa gbé. Ọlọ́run ní dára láàmú.
Àmín o.
Ìjọba sílẹ̀ láti lè ṣe.
Ẹ ṣé láti ìlú Ìṣẹ́yìn.
Ismail Mumin lójú òpó Facebook, ẹ káàárọ̀. Bashirat Bint Jẹjẹ, ẹ káàárọ̀. Ọlọ́run Tọba Adékúnlé, Akíntúndé Sulaimon, Adébáyọ̀ Matthew, Fatọ́nà Gabriel Ajíbọ́lá, ẹ káàárọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè yìí o.
Yes sà, ẹ káàárọ̀.
Ọlálékan Àìdé láti ìlú Òkè o.
Yes, Mr Ọlálékan, ẹ káàárọ̀.
Ẹ tí mo fẹ́ mú ibi ọ̀rọ̀ àwọn PDP tán ní àwọn sì ń sílẹ̀ lọ́wọ́ ni àwọn sì pa àwọn máa padà yí padà. Ẹ̀rí àánú wọn dẹ̀ ń ṣe mí. Bọ́rọ̀ lé ayé ṣe rí nìyẹn. Ẹjẹ́ àyà máa ṣe rẹ́ra, ẹjẹ́ máa ṣe dáadáa. Ẹ wo àtìgbà tí wọ́n ti ń lo ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bọ̀. Wọ́n dẹ̀ wá lulẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tọ́ Ọlọ́run ó jí wọn padà o. Ọlálékan Àìdé láti ìlú Òkè Òní o.
Ẹ ṣé o, Mr. Ọlálékan. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ kú ojúmọ́ o. Ẹ káàárọ̀ sà, orúkọ yín o. Ah, ojú òpó yín yẹn kò jágere.
Kò lọ rárá.
Ń rọ́ ń pọ̀. 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Ìpè ẹyọ kan àbí méjì náà ló kù báyìí. Lójú òpó ayélujára, Máyégún Kọ́sìm Alimam, wọ́n ń kí wa, àwa náà ń kí yín. Gbogbo ẹ̀yin tí ẹ ti kí wa láàárọ̀ yìí níbi ìròyìn, àwa náà à ń kí yín o. Ẹ má gbàgbé ìkéde àti ìpolówó ọjà yín, ẹ má gbé bọ̀ wá kábàá yín ṣe é yóò nítumọ̀. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, gbàtà bá padà dé a ó máa tẹ̀síwájú ní abala tó kàn. Ẹ kú kalẹ̀. Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbó. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún.
Tẹ́ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín máa ta ó dájú. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlókè òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mọ́ fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Abala tá a dé báyìí tá a móríwọ̀ òun ni abala fìjìláńtẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò. Ó ṣe kókó, bẹ́ẹ̀ ló ṣe pàtàkì. Nǹkan tá a bá lè mójú kúrò níbẹ̀, àmójútó ni o. 07047700064 òun ni ẹ láǹfààní láti pè wá sí, 07047700064. Hello.
Hello, abẹ́rẹ́ kiri.
Ẹ káàárọ̀ sá o.
Lórí ọdún lè ṣàṣà. Ẹ̀mí rọ àwọn olóṣèlú wa bí àwọn EXCO, àwọn woman leader, chairman leader tó yẹ pé pátì ni wọ́n jẹ́ alága fún. Tó ọdún eléyìí ti lọ àfihàn tá a dìbò fún pé 2027, ẹni tó máa rántí wa tó yẹ pé tí wọ́n bá gbó fáwọn náà wá, wọ́n sọ pé kí wọ́n dó yẹn padà, kí wọ́n fi ṣe ta nídìí bí ọ̀nà ẹ̀ bí àwọn ta nídìí tó àwọn táwọn náà bá tí wọ́n bá ti kó yẹn fún ọ wá, àwọn ọmọ bí táwọn náà ń gbé sí. Àwọn aládé ń kì ẹ̀ wá, ta iṣẹ́ alága, ta iṣẹ́ woman leader, ta iṣẹ́ kíní ẹ̀. Èmi rọ̀ wọn kí wọ́n dákun o, wọ́n fún wa nọ́mbà 1 ní Nàìjíríà ní ọdún tí a mú iye léyìí o, kò ní bàjẹ́ o. Ẹ má bínú, ìjọba Nàìjíríà ò ní bàjẹ́, orílẹ̀-èdè wa ò ní bàjẹ́, iléeṣẹ́ yín ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ọmọ iṣẹ́ inú yóò dọ̀gá, ẹ̀yin ọ̀tá ti dọ̀gá bẹ́ẹ̀ ní dọmọṣẹ́ mọ́ o. Ọlọ́lá haúlà wàlá kùwátà.
Ela Bilal Azim, ẹ ṣé o. 07047700064.
07047700064 náà lẹ́ fi pè tẹ́ fi dá sí 0704. Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ sà á kú ètò.
Ọlọ́run ló ń ṣètò. Ẹ gbọ́mọ kúrò ní ibi tí ẹ ti ń bá gbogbo ayé sọ̀rọ̀, kì í ṣètò àwọn ọmọ kéékèèké là ń ṣe báyìí. 07047.
Àná lọmọdé ló lórin. Tọ́ ẹ pẹ́ ń rú àná ní ìsinmi, ọmọ fẹ́ dá sétò ni.
Ẹ á ní ẹ gbé fóònù fọmọ, Ṣùgbọ́n àgbàlagbà lọ́lọ́rọ̀ báyìí.
Á ní ẹ gbé fún. Ọ̀rọ̀ àgbà là ń sọ.
Ọ̀rọ̀ àgbà ni, kì í sọ̀rọ̀ ọmọ ike. Hello, ẹ káàárọ̀ o. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o. Ẹ yí rédíò yín yìí sílẹ̀ o. Hello, ẹ káàárọ̀, ẹ gbóhùn sókè o.
Ẹ lè máa gbọ́ wa kẹ́ ẹ tún máa gbọ́ rédíò.
07047700064 tá a bá ti pè wọlé Tá a sì ti gbé, nǹkan àkọ́kọ́ ni wípé ẹ yí rédíò yín sílẹ̀ tàbí kẹ́ ẹ pa tàbí kẹ́ ẹ jìnnà sí dáadáa.
A ti máa ń sọ time without number.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Kò ní dàrú fún yín lágbára Ọlọ́run.
Àmín àtẹ̀yìn náà.
Ọjà sọ sí Àyìndí láti Ládọ̀gán nílùú Ìṣẹ́yìn.
Ẹ káàárọ̀ sà.
Èmi tẹ̀ fẹ́ sọ fún àwọn èèyàn wa. Mo fẹ́ pé wa sí àkíyèsí ni. Kájọ yìí torí Ọlọ́run, àsìkò òjò ní àwà yìí. Tí a bá rí àwọn ọmọ wa níṣẹ́ lọ síbì kan, tàbá bá mọ̀ pé bìkan náà ni wọ́n lọ, tójò sì dé, ká máa sọ fún wọn níbi tí wọ́n bá wà kí wọ́n jẹ́ kójú ọjà kí wọ́n tó máa kó ń bẹ́ẹ̀. Tílẹ̀ bá dẹ̀ ti sún ibi tí wọ́n bá lọ kí wọ́n máa wà ń bẹ́ẹ̀, tó lọ́dọ̀ ara wa náà ni wọ́n lọ, ọ̀dọ̀ ẹbí wa náà ni wọ́n lọ. Ká pe àwọn tí wọ́n bá lọ sọ́dọ̀ wọn pé tó ilẹ̀ ló ti sún, ẹ má jẹ́ wọn wá, tó lọ́dọ̀ omi ilé ti kún tí wọn ò ní mọ̀. Àwọn ọmọ kéékèèké àwọn sì máa wò pé dẹ̀dẹ̀ àwọn fẹ́ délé. Ọlọ́run máa fi sọ rẹ̀ sọ wa o.
Àmín o, ẹ ṣé o.
Ẹ pé tó.
Ẹ ṣé sà o.
Ẹ ṣeun gan, ẹ kú àkíyèsí.
Àsìkò òjò tá a tiẹ̀ wáyé, òjò tó rọ̀ láti bí ìjẹta àná níbi tí omi èé dúró tẹ́lẹ̀.
Àwọn òjò kéékèèké kọ́.
Kéékèèké kọ́ o. Kódà àwọn ọmọ ìhun gan kò ṣeé fojú di báyìí o. Tí a bá rí omi tó rọra wà kékeré, ẹ má fojú di o, ẹ má kẹsẹ̀ bọ́ o, ẹ dákun o. Àní ṣòfò ẹ̀mí o. Òjò, àgbàrá òjò tàbí odò kò ní gbé wa lọ́mọ lọ o. Ẹ jẹ́ ká wà lójú lálá kan fi sọ́rí o.
Tí a ṣàkíyèsí ni tó àyípa àṣàkíyèsí dáadáa kó tó di àsìkò yìí, òun náà ni àwọn tó máa ń wojú ọjọ́ náà ti sọ pé òjò rọ̀ dáadáa lọ́dún yìí, òjò tó sì rọ̀, òjò tí ó sì heavy ni ẹ̀rí kó sì látìgbà tó ti ń rọ̀, ẹ̀rí pé kò rọ̀ ń kéékèèké.
Ni wọ́n ti ń pariwo. Kò rọ̀ kékeré o.
Ẹ dákun, ẹ já mójútó o.
07047700064. Hello, ẹ káàárọ̀ o. Hello. 07047700064.
And then kó tó di pé àgbékọ̀ mi, ká tún fi àsìkò yìí sọ fún àwọn tí wọ́n máa ń wa ọ̀kadà ń wàkuwà, ẹ wò ẹ ara ni ó padà fàbọ̀ sí o, torí ẹlòmíì, mo pàdé ẹnìkan lánàá, ó fẹ́ mú fún un kéé pé ó fẹ́ kọ́ o, with expectation pé ó fẹ́ kọ́ ní mi àti confidence lájọ ń lọ, ó wá fẹ́ yọ fóònù lápò, ó wá yọ lápò ìsàlẹ̀, ó fi sápò òkè, kíní yẹn ó dẹ̀ fi cause accident. Kéé pé ó fẹ́ kọ́ o, kò receive kọ́ o, ó kàn yọ lápò ìsàlẹ̀, bóyá ó rántí pé àsọ̀hún ò ti sọ fóònù nù báyìí, ibi títí ń wá yìí tí ó fi páàkì kó fi farabalẹ̀ yẹ ara ẹ̀ wò, ó ń wà ní orí kíní ni ó fẹ́ dá accident lẹ́ẹ̀tàn títí ló kù. Ẹ jọ̀ọ́, ẹ já máa ṣe jẹ́jẹ́ o, tó bá ṣẹlẹ̀ tán kò ní mọ ní àwa tá à ń gùn nìkan.
Bẹ́ẹ̀ni. 07047700064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Ẹ ń dà láti àdúgbò àgbọ̀ lálẹ́.
Ẹ káàárọ̀, à ń gbọ́ yín sà.
Ànídàmúdàgbà Ọlọ́run lẹ́sẹ̀ ní bàjẹ́ lẹ́sẹ̀ ní bàjẹ́ lọ.
Àmín Ọlọ́run.
À ń kẹ̀kẹ́ àfihàn rọ gbogbo àwọn yẹn wa nípa bóyá à ń gun mẹ́sìn àbí àwọn àkọ́ náà ni. Ẹ dákun torí Ọlọ́run. Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tán ní ìsìn ọ̀gá nìkan. Yàtọ̀ fẹ́ jẹ́ ọfẹ́ rìsífù kọ́ọ̀lù, ọ̀ wá lè dúró, àbọ̀fẹ́ kọ́ọ̀lù náà ni ò lè dúró. Tó kí ni ẹ̀ wàá mọ lórí oní machine nìkan. Àwọn onímọ́tò náà ń ṣe wọn ní kí ìsara mọ́ pé àwọn ẹ̀ṣẹ̀ wà lẹ́yìn àwọn. Tó kí ni yóò gbà, ẹ dákun ká ṣọ́ra fún eléyìí. Lẹ́yìn náà, àwọn gbogbo wa, á rí pé àsìkò tó ta wà yìí jẹ́ tó sọ. Nínú ìwọ̀n lágbára tó pọ̀ gan ni ọ̀tá bá wo àwọn ojú fọlọ́rìnsì tí òkú tó ti wà ń bẹ̀ gan. Àwọn àrògbò ẹ dákun ní ká rọra mọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Lórí àwọn ju ọ̀nà mọ́ra wa lọ́wọ́ tẹ́lẹ̀ náà nígbà tó yẹ pa àrí àpẹẹrẹ kan ní òkè ògùn wa ń bí tẹ́lẹ̀ wá tún sí ojú ọ̀nà. Tó ẹ dákun jẹ́ ká rọra mọ́ ṣe káwọn bá ṣàkóbá fún ara wa. Lẹ́yìn náà mọ́tò ṣàkóso mọ́tò gbà wá tá níkànga nílé. Ẹ dákun, ẹ̀dá tí ò bá ní ààbò lórí, ẹ dákun jẹ́ ká wá bá dé sí. Lórí àsìkò omi tá a wà yìí, tọmọ kékeré bá yọjú tó bá wo omi tó ti wà lókè, tó àríkò bá ìkejì òun ló wà ń bẹ. Ẹ dákun tó Ọlọ́run ká ṣọ́ra fún ilé ànídààmú tó Ọlọ́run.
Àmín o, àmín, ẹ ṣé o.
Ẹ ṣeun, ẹ kú àkíyèsí.
Ẹ ṣé o. 07047700064, 07047700064 lójú òpó tí a fi jọ sọ̀rọ̀ nípa ètò ààbò. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, kọ yín o.
Ìsàpètò láti Ṣakí mo ti ń gbé, orúkọ mi ní Ọlámídé Abdulhakeem.
Yes, à ń gbọ́ yín, Mr. Ọlámídé.
Akúṣẹ́ náà, akúṣẹ́ takuntakun. A kí ìjọba wa ní Ọ̀yọ́ State fún ètò tí ó ń ṣe pẹ̀lú ètò ààbò lọ́dọ̀ wa ń bí díẹ̀. So èyí tó wá kàn mí lóminú díẹ̀ ni pé gbogbo àlà ń pariwo ìjọba látòkè lọ́hùn. Ẹ mọ̀ pé a ní àwọn ìjọba ní state bí ìbàyẹn náà, iṣẹ́ takuntakun táwọn náà bá ń ṣe, ó yẹ ká máa pariwo àwọn náà ni. Torí náà ni pé Tinubu ni kò ṣe dáadáa fún wa, kò ṣe kí ni, ẹ jẹ́ ká mọ́nítọ̀ gbogbo àwọn nǹkan.
Ọ̀rọ̀ nípa ètò ààbò.
Irú ètò ààbò náà ni, irú ètò ààbò náà ni. Ètò ààbò tó sì tún ṣẹlẹ̀ ni pé àwọn tó bá ní sọ́kèwé ní àràǹdì eré àwọn, wọ́n jọ̀dọ̀ náà kí wọ́n kọ́fà sọ́kèwé yìí. Toró ń ṣàkóbá fáwọn ọmọ kéékèèké tó pọ̀ tó máa ń ti skul bọ̀ báyìí, wọ́n máa yọjú oorun sọ́kàwé.
Bẹ́ẹ̀ni.
Tó ní bá dẹ̀ wà ń bẹ̀, ó léwu fún gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ìjọba yẹn.
Àmín, ẹ ṣeun, ẹ kú àkíyèsí.
07047700064 òun ni ojú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí, 07047700064. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín.
Ó kọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Orúkọ yín o. 07047700064, 07047700064. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ ká yẹ sorúkọ yín bẹ̀rẹ̀ tí.
Nígbàjẹ́ orúkọ mi ní Afúsátò Olúbọ́dún.
Láti Ṣakí.
Nípa ọ̀rọ̀ ilẹ̀ tá à ń wí, àkí ọ̀nẹ́rẹ́bù Gbẹ́ngà Akínọlá, wọ́n ti kólẹ̀ ní lọ́jà Ṣẹ́ńgò. Kí wọ́n dákun kí wọ́n máa mú àwọn olùṣọ́ síbẹ̀ torí ẹni tí ọba tó gbé ní ìkàlẹ̀. Àwọn tó máa ń fa kò yí sọ̀rọ̀ yìí pé gbogbo àwọn tí wọ́n bá ń dalẹ̀ sójú àgbàrá káṣí rántí pé ní ẹnìkan ní ọ̀lọ́ dúró kí wọ́n dákun abẹ̀ wọn fún ọmọ dalẹ̀. Tọ́wọ́ mi ò ní tìrì kójú oṣù yọmọ dalẹ̀ nù. Ṣé mọ̀ pé tójú ọba padà rà mọ́lẹ̀ ẹnìkan ní ọ̀dà sí.
Bẹ́ẹ̀ni.
Iléeṣẹ́ sífù ìbàjẹ́, orúkọ mi ní Afúsátò Olúbọ́dún, God bless Nigeria.
Ẹ ṣeun.
Ẹ ṣe òyà.
Ẹ a kí ọ̀nàrẹ́bù náà wípé wọ́n jẹ́ elétí gbáròyé.
Ọ̀nàrẹ́bù Gbẹ̀ngà Akínọlá.
Ọ̀nàrẹ́bù Gbẹ̀ngà Akínọlá.
Alága ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ṣakí.
Àwa náà là ń pariwo wọ́n gbà tí wọn ò tí ì ṣe
àtúnṣe ojú òpópónà
nígbà wọn wá ṣe báyìí.
Ó yẹ ká lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ ṣeun, honourable, Ọlọ́run ní dá yín dá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mọ̀mọ́ wa sọ, bóyá ẹ wá àwọn káńsù kìíní síbẹ̀ ni tí wọ́n mọ̀ bá yín sọ ibẹ̀. Ẹni tó bá ti gbé ilẹ̀ ilẹ̀ yóò tún máa pawó fún yín gan. Tó bá ti sanwó òtanràn, yóò máa pawó sí káńsù. Ṣe é get? Ẹ dákun, ẹ má tún jẹ́ kí a tún gbọ́ irú ìròyìn pé ilẹ̀ ilẹ̀, torí gẹ́gẹ́ bá ti àárín ìgboro òun náà níbi tí wọ́n sọ.
Kí wọ́n sì tún wá kínní àwọn goro àbí àwọn kinní tí wọ́n fi ń dalẹ̀ sí wọn, kí wọ́n gbé síbẹ̀.
àwọn goro tí wọ́n máa ń dalẹ̀ nù. Kí wọ́n gbé síbẹ̀.
Ọjà níbi tí wọ́n ń sọ yìí, lọ́jà Ṣàngó nílùú Ṣakí, ó sì léwu fún ìlera. Ẹ jẹ́ ká mójútó.
Pátápátá.
Honourable, ẹ ṣé o, yé pé ẹ tiẹ̀ ti kọ́kọ́ kó kinní hùn, ṣùgbọ́n kó tún má ṣẹlẹ̀ mọ́ nítorí ìlera. Àsìkò òjò láwa yìí, gbogbo yóò máa rùn ní tí òjò bá ti pa irú nǹkan báwọn. 070477064, 070477064, òun ni ojú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù láàárọ̀ yìí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sàrúkọ yín o.
Ẹ káàárọ̀. Kọ́ yín bílẹ̀ tí ń pè.
Yes. Kúnlé láti àgọ́ ààrẹ.
Láti ìlú àgọ́ àrẹ, à ń gbọ́ yín sà.
Àkíyèsí tèmi tó ń rí ni pé àwọn ilé àkọ́kùn tí igbó wà ńbẹ̀, tí wọ́n dàkún ń mójú gbogbo bẹ̀, àwọn èèyàn burúkú máa ń fara pamọ́ síbẹ̀. Tó mo ní kí n pè wọ́n sákèésí.
Ọ̀dà, ẹ ṣé sà o, ẹ ṣé o. 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀, kú ètò.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Ọmọkùnrin ọmọ ṣe kó láti ṣeré.
Yes, ẹ káàárọ̀.
Àkíyèsí ni mo mú wá fún àyẹ̀sà àwọn òbí tí àwọn ọmọ wa bá níjàkulẹ̀ ní àsìkò ẹ̀sáàmù. Ẹ jẹ́ ká máa rọ̀ wọ́n, ká má máa banújẹ́ púpọ̀ pẹ̀lú wọn torí owó ta ti ná. Káwọn ọmọ yìí bá má máa sìn wà, ká máa gbàdúrà fún wọn, ká máa forin dá wọn lára yá, ká sì máa gbà wọ́n mọ̀ràn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ já fura àwọn òbí. Àwọn kan ń bóra nísìnyí, wọ́n wà ń da jíìkì, hypo, wọ́n ń pò mọ́ kìrìsì. Irú àwọn kan báyìí lè padà fa jẹjẹrẹ fún wọn lọ́jọ́ iwájú, fa àwọn fáàrí oge àṣejù. Ẹjá tè sáwọn ọmọ àníjẹ̀bi lórí ọmọ o. Pàápàá wa ta ti nílé àwọn àlàpà, ilé àkọ́kù, àwọn ilé àtijọ́ tí ń wó lọ. Ẹ jẹ́ ká gbìyànjú ká dá àwọn eléyìí wó lulẹ̀, ó lè bú pa lára wa o. Ọlọ́run á máa ṣaláàbò lórí gbogbo wa. Ẹ kú ètò.
Ẹ ṣé o.
Ọmọ àtẹ̀síwájú, ọmọ ṣe fún láti kéré.
Ẹ ṣeun.
Ṣé o, ọmọkùnrin.
Ọmọkùnrin ọmọṣẹ́kọ́ ni. 070477064, 070477064 náà lójú òpó tẹ́yìn náà fi pè tẹ́ fi dá sí 07047. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Hello.
À ń gbọ́ yín o.
Fátókun Samson àti Adó Àwáyé.
À ń gbọ́ yín sà. Ẹ yí rédíò yín sílẹ̀ dáadáa o.
Ìṣẹ́yìn sí Adó Àwáyé ní ọjà àgbẹ̀ ní tó ti di ẹgẹrẹmìtì yìí, kíjọba ọjọ́ kó rẹ̀ wá lọ́wọ́, nítorí ó ti fẹ́ já mọ́ra wọn tí àfi tí òfin ní sí ọ̀nà wọ Ìṣẹ́yìn tàbí wá sí Adó Àwáyé mọ́. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́.
Ọ̀dà.
Kí Ọlọ́run kó ran ìjọba náà lọ́wọ́ o.
Ọlọ́run, àmín, ẹ ṣé o.
Ọlọ́run ràn ìjọba lọ́wọ́.
Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́.
Torí tọ́lọ́run bá ti ràn ìjọba lọ, yóò rọrùn fáwa náà ni.
Bẹ́ẹ̀ ni, 070477064. Ká gbé bí ìpè méjì kan sí i ká fi máa tàta pínṣẹ̀ lórí ètò àjímọ́ná láàárọ̀ yìí. 070477064, 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Káàárọ̀, kọ́ yín bílẹ̀ tí ń pè.
Adéṣọlá Adédáyọ̀ ló ń pè láti ọ̀tún Àgbòníbodè nílùú Òkè o.
Ẹ káàárọ̀ sà.
Náà.
Ẹ káàárọ̀. Ohun tẹ́mi kàn fẹ́ pàkíyèsí wa sí náà ni pé lórí àwọn tí ń wa mọ́tò, tó jẹ́ pé tí mọ́tò wọn bá ní tó bá yọnu lójú ọ̀nà, wọn ó gbé kinní kan tí wọ́n fi ṣọ́ọ̀kì ẹ̀, àtàwọn tó ń kógi sọ́ọ̀mìlì yẹn, tígi yẹn máa yẹ tí máa yọ bọ́ lẹ́yìn mọ́tò wọn, wọn èé ṣàkíyèsí ẹ̀, wọn èé kógi yẹn síbẹ̀ dáadáa. Ó dẹ̀ máa ń ṣàkóbá fáwọn machine tàbí mọ́tò tó ń rin ojú ọ̀nà yẹn. Kọ́lọ́run dákun nínú rẹ̀ kó wà pẹ̀lú wa, kí wọ́n máa ṣe àkíyèsí igi tí wọ́n ń kó yẹn dáadáa, àtàwọn tí mọ́tò wọn bá bàjẹ́ sójú ọ̀nà, tí wọ́n gbé òkúta láti fi ṣọ́ọ̀kì ẹ̀, bó ṣẹ̀ṣẹ̀ ṣàlẹ̀ àwọn ọkọ̀ ńláńlá yẹn tó tí wọ́n máa gbé òkúta rìbìtì láti fi ṣọ́ọ̀kì mọ́tò wọn, tí wọ́n fi ṣe tán, wọn ò ní gbé kúrò bẹ́ẹ̀ mọ́, ó sì léwu.
Ó dáa, ẹ ṣé o.
Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín o, ẹ ṣé o. Ẹ jẹ́ káwa náà jẹ́wọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere. Nípa jíjẹ́wọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere ni òun ní irú nǹkan tán sọ yìí. Tí wọ́n bá gbé òkúta tí wọ́n fi ṣọ́ọ̀kì mọ́tò, ìgbà tí wọ́n bá ṣe ọkọ̀ tán tí wọn ò gbé kúrò ńbẹ̀, ẹlòmíì ò ní mọ̀ yìí pé wọ́n ti gbé òkúta sí tí ó máa bọ̀ lálẹ́, ó lè mú ìjàmbá ọkọ̀ lọ́wọ́.
Gbogbo àwọn nǹkan báyìí ṣèjọba náà ni ó wàá bá wa ṣe é. Àwa náà lójúṣe láti ṣe. Ẹ dákun, à ń rọ̀ yín ni o. Ẹ jẹ́ ká hùwà rere, ká hùwà ọmọlúàbí, ká sì jẹ́wọ́ ọmọ orílẹ̀-èdè tó dára. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí nítorí àsìkò wa. Eléyìí náà ni mo ṣe ń kí Mutmahin Ọlámilékan Àkànjí Ọpẹ́yẹmí ọmọ Rukayat kó ayẹyẹ oríkádùn tọjọ́ òní. Láṣẹ Èdùmàrè, ọmọ náà yóò yàn ó, yóò sì dàgbà, yóò jẹ́ ògo ìdílé. Ẹ ní fi ọwọ́ gbèsè láṣẹ Èdùmàrè. Mutmainat Ọlámilékan Àkànjí Ọpẹ́yẹmí ọmọ Rukayat. Tó ká máa fi léyìí ṣe lọ nítorí pé a ní iṣẹ́ púpọ̀ láti jẹ́ lẹ́yìn ìròyìn yìí.
Ẹ a ní rí jù báyìí lọ ní àárọ̀ yìí, ṣùgbọ́n ẹ jẹ́ á pàdé ní aago 3 ọ̀sán lórí ètò Gbàgede Àríyá. Títí ìgbà náà, Ọlánrewájú Álímì ló kọ tèmi, mi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo pátápátá kájọ máa fa ìkúdẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó bí ó ṣe jẹ́ ẹlẹgbọ́n ẹ̀yin ènìyàn wa, ẹ jẹ́ á pàdé tó bá di aago 10 sí aago 11 lénìí lórí ètò Ọ̀dẹ́npẹ̀tù. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ ní orúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́nà àti fìjìláńtẹ́ láàárọ̀ yìí wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmídébẹ̀rẹ̀ dán. Ìpàdé wa yóò tún di ọ̀la o, ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM.
Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Báńbá ń rebi àádánilógún ọdún, bàbá ń ràjò àádánilọ́gbọ̀n oṣù. Bàbá Gbádégẹṣin Àdìgún Oyètúnjí ọmọ Ọlákìíṣòkun, wọ́n lọ nílẹ̀ yìí, wọn ò dágbà kan. Wọ́n ju àwà kalẹ̀ ní ọjọ́ 1 oṣù keje ọdún 2025. Ètò ayẹyẹ òkú wọn yóò wáyé ní ọjọ́ 12 oṣù keje ọdún 2025 ní agboolé Àjàó ní Òkè Ọba Adó-Àwáyé. Àwọn ọmọ àti àwọn ọmọ ọmọ ni wọ́n ń ṣe lédè lẹ́yìn yín. Bàbá onínúure Fọláṣadé Àpèkẹ́, wọ́n ń ṣe lédè lẹ́yìn yín o. Samson Ìṣọ̀lá, àwọn náà wọ́n ń ṣe lédè lẹ́yìn yín. Sunday Àyíṣà, wọn ò gbàgbé wípé ipa ọ̀gẹ̀dẹ̀ kì í lọ kì í run lẹ́sẹ̀ odò láéláé. Táíwò Kọ́hìndé Ìdòwú Àdùkẹ́ Najim Àkó, gbogbo wọn ni wọ́n ń ṣe lédè lẹ́yìn yín o. Bọ́lá Tító Àpèkẹ́, àwọn náà wọn ò gbàgbé yín. Ọlábísí Òkè ọmọ Aládùn Àgbà, àwọn náà wọ́n ń ṣe lédè lẹ́yìn yín o. Ọlámilékan àti Kristánà, gbogbo wọn pátá ni wọ́n ń ṣe lédè lẹ́yìn yín o. Bàbá wa Gbádégẹṣin Àdìgún Oyètúnjí ọmọ Ọlákìíṣòkun, níbi tẹ́ fàdàgbà ayé rọ̀ sí, àwọn ọmọ àti ọmọ ọmọ wọ́n ti ń lò lókun lọ sùn re o.
SIP 89.1 FM.
Inna lillahi wa inna ilaihi raji'un. Pẹ̀lú ẹ̀dùn ọkàn àti ọpẹ́ sí Ọlọ́run la fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn tó péjú pésẹ̀ síbi ètò ìsìnkú àti àdúrà fìdáhùn màmá wa olóògbé Àṣàwù Mgbọ́njúbọ́lá Èṣù Badmus tí agboolé Àgòṣe òlè lókè o, ẹni tó jẹ́ pé àlá ní ọjọ́ Ajé ọjọ́ keje oṣù keje tí a ṣètò ìsìnkú wọn ní ìlànà ẹ̀sìn Islam ní ọjọ́ kẹjọ oṣù keje pẹ̀lú àdúrà fìdáhùn lọ́jọ́ náà. Àwọn àfi ẹ̀mí ìmoore wa hàn sí ẹbí Awólẹ́yẹ ní.